Lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa ò lọ́lọ́run tèmi. Ọlọ́run dáadáa lọ́ba tí mo ń sìn ọ́. Ọlọ́run dáadáa ò lọ́ba tí mo ń pè pè. Ọlọ́run dáadáa lọ́ba tí mo gbójúlé. Ó ṣe mí dáadáa o, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run tèmi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa o, lọ́ba tí mo gbójúlé. Ọlọ́run dáadáa lọ́ba tí mo fẹ̀yìntì ó. Ọlọ́run dáadáa lọ́ba tí èmi ń wojú rẹ̀. Ọlọ́run dáadáa lọ́ba tó ràn mí lọ́wọ́. Ó ń pa mí mọ́ o nínú ìrìnàjò mi gbogbo. Ó dá mi láre níwájú gbogbo apenilẹ́jọ́. Gbogbo àwọn aláfẹ̀sùn mi, gbogbo wọn ló dá wọn lẹ́bi. Ó mú mi wálé o ní ìṣẹ́gun ńlá. Ọlọ́run dáadáa o lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run tó dára jùlọ, Ọlọ́run tí mo ní o. Ọlọ́run tí kò láfiwé lọ́lọ́run tí mo gbójúlé. Ọlọ́run tó dá ayé àtọ̀run ni lọ́ba tèmi ní o, tí mo fẹ̀yìntì. Òun lẹni tó ń gbórí mi sókè lójoojúmọ́ nígbà gbogbo. Nígbà táyé ló tán o, òun ló sọ pé òun kò tí bẹ̀rẹ̀ ohunkóhun láyé mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run tí mo gbójúlé. Ọlọ́run dáadáa lọ́ba tí mo fẹ̀yìntì o. Kò já mi kulẹ̀ rí, kò dojú tì mí rí o. Ó ń wà pẹ̀lú mi nígbà gbogbo. Ó rán mi lọ́wọ́, ó ń gbó mi láyà, ó fún mi lálàáfíà èyí tí kò ṣe fowó ra o. Ó ṣe wípé Ọlọ́run tó dára jù lọ lọ́lọ́run tí mo gbójúlé. Ọlọ́run tí kò láfiwé ní bàbá tí mo ní o. Ó ṣe mí dáadáa dáadáa, ó tún hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa, Ọlọ́run tèmi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rèdí lọ́lọ́run mi. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rèdí lọ́lọ́run mi. Ẹ bá mi gbé bàbá mi ga o. Ọlọ́run tó ń dá mi láre lójoojúmọ́. Ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ àrà rere nígbà gbogbo. Ó ṣe mí dáadáa, ó ṣe ohun ìyanu nínú ayé mi nígbà gbogbo. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o.
Àwa mọ̀rẹ́jì o lọ́lọ́run mi. Ẹ bá mi gbé bàbá ga o. Ọba tó ń ṣe ìyanu láyé mi lójoojúmọ́. Torí òun ni à ń pè ní ìyanu o. Ọba tó ń fàyè mi dára rere nígbà gbogbo. Ó ń fọ̀rọ̀ mi jọ gbogbo ènìyàn lójú o. Òun lóníṣẹ́ ìyanu ńlá o. Ọlọ́run àrà, Ọlọ́run àrà rere. Ọba ṣèyí yòówù tí kò sẹ́ni tó lè bí léèrè ní. Ọlọ́run alágbára jùlọ ní. Ó ṣohun ìyanu nínú ayé mi nígbà gbogbo. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rẹ́jì lọ́lọ́run wa. Èwo ibi tí mo ti bẹ̀rẹ̀. Èmi wo ibi tí mo bá dé. Bí èmi kò bá sí láti yìn ọ́ lógo, bàbá o, a jẹ́ wípé mo yà láìmoore. Èmi wo ibi tí mo ti bẹ̀rẹ̀ ìrìn ayé mi. Mo wo ibi tí mo bá dé. Bí èmi kò bá sí láti yìn ọ́ lógo, a jẹ́ wípé mo yà bára more jẹ́. Èmi wo, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Láti inú oyún wá títí dé oṣù mẹ́sàn-án. Mo wo, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Láti ìgbà tá ti bí mi títí tí mo fi bẹ̀rẹ̀ sí rákòrò. Mo wo, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Láti ìgbà tá ti gbọ́mú lẹ́nu mi títí tí mo fi dàgbà o. Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Láti ìgbà tí mo ti dá wà láti mo dóhun kan gbó ṣe. Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Títí tó fi di ọjọ́ òní bàbá. Ìbámọ́ṣe rẹ pẹ̀lú mi kí ni èmi ìbá sọ. Tèmi ò bá lè jó yìn ọ́ lógo, mo yà bára more jẹ́. Èmi wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Èmi wo ibi tí mo bá dé. Bí èmi kò bá sí láti yìn ọ́, a jẹ́ wípé mo yà láìmoore. Èmi wo, mo tún wò ó ibi tí mo ti bẹ̀rẹ̀. Èmi wo, mo mọ̀ tún wò ó ibi tí mo bá dé o. Ìbámọ́ṣe rẹ pẹ̀lú mi o. Èmi ìbá ti dẹni àná o. Mo wá sọ wípé bàbá rere, bẹ́ẹ̀mi kò bá mọ rírì oore rẹ o. Abáramóore lèmi mọ̀ jẹ́ o. Torí mo mọ rírì oore rẹ o. Láti inú oyún títí dọjọ́ òní. Láti kékeré títí dọjọ́ òní. Nígbà tí mo wà káàkiri ní èmi nìkan tí mo fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, ìwọ ni ó wà níbẹ̀. Mo mọ rírì oore rẹ láyé mi, ni mo ṣe ń jó tí mo ṣe ń yìn ọ́ lógo. Mo wá ń sọ wípé ọpẹ́ mi mọ̀ rè o, ìyìn mi mọ̀ rè. Ọpẹ́ mi mọ̀ rè o, ìyìn mi mọ̀ rè. Ọba tí ò jẹ́ ayé fi mí ṣẹlẹ̀ yà, ọpẹ́ mi mọ̀ rè o, bàbá. Ọpẹ́ mi mọ̀ rè, bàbá àgbà, ìyìn mi mọ̀ rè. Mo Sọ pé ó kéré, bọ́n sọ pé kò tó nǹkan, bọ́n sọ pé ó kéré, bọ́n sọ pé kò pọ̀ o. Bàbá bá mi fìfẹ́ àti ìyọ́nú rẹ̀ gbà. Ọpẹ́ mi mọ̀ rè, ìyìn mi mọ̀ rè. Ọpẹ́ mi mọ̀ rè, bàbá rere, ìyìn mi mọ̀ rè. Ọba tí ò jẹ́ ayé fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi mọ̀ rè o, bàbá. Ìwọ lèmi yóò mọ̀ yìn, ìwọ lèmi yóò mọ̀ bọ̀ nígbà gbogbo nínú ayé mi o. Ìwọ nìkan lèmi yóò mọ̀ yìn. Mo wí pé o, ọpẹ́ mi mọ̀ rè o, ìyìn mi mọ̀ rè. Ọpẹ́ mi mọ̀ rè bàbá o, ìyìn mi mọ̀ rè. Ọba tí ò jẹ́ ayé fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi mọ̀ rè o, bàbá rere. Olúwa, ó tóbi, ó tóbi o, ó tóbi. Olúwa, ó tóbi, ó tóbi o, ó tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ó tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi. Olúwa, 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 ó tóbi, ó tóbi o, ó tóbi. Olúwa, ó tóbi, ó tóbi o, ó tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ó tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi. Olúwa, Olúwa, ẹ dára o, ó dára o, ó dára ní gbogbo ọ̀nà. Olúwa, ó dára o, ó dára o, ó dára. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ó dára. Kò sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀ o, ó dára. Olúwa, ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá rere, ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, gbogbo ọ̀nà ọpẹ́ yẹ ọ́. Ní gbogbo ọ̀nà ìyìn yẹ ọ́ o. Àtóbi jù, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó ṣògùn ayé mi dà láìlágbára. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó ṣògùn ayé mi dà láìlágbára. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló ṣògùn ayé mi dà láìlágbára. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló ṣògùn ayé mi dà lágbára. Ìyìn yẹ ilé rẹ o, atóbi jù. Ìwọ ló ṣògùn ayé mi dà láìṣẹ́ ṣe. Ògo yẹ ọ́ o, Jésù mi o. Ìwọ ló ṣògùn ayé mi dà láìlágbára. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló ṣògùn ayé mi dà láìlágbára o. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló ṣògùn ayé láìlágbára. Ìyìn yẹ ilé rẹ o, tóbi jù bàbá gbà. Ìwọ ló ṣògùn ayé mi dà láìlágbára.
Ògo yẹ ilé rẹ o, alágbára ńlá o. Ìwọ ló ṣògo ayé mi dàlà ìlágbára bàbá rẹ. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló ṣògo ayé mi dàlà ìlágbára o. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló ṣògo ayé mi dàlà ìlágbára. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbé orúkọ rẹ ga fún ọwọ́ agbára rẹ tó fún mú mi rìnrìn àjò ọ̀sẹ̀ yìí láti ìbẹ̀rẹ̀ títí tó fi dọjọ́ tí tòní tó parí rẹ̀. Fún gbogbo ara rẹ tí wọ́n fàyè mi dá ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí láti ìbẹ̀rẹ̀ títí tó fi dọjọ́ òní tó parí rẹ̀. Fún ọ̀sẹ̀ mìíràn tuntun mìíràn tó tún mú mi wọnú rẹ̀ pẹ̀lú agbára àti àṣẹ rẹ láti lọ ṣe rere nínú rẹ̀ pẹ̀lú. Olúwa gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. Ayé, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. Èmi àìní mọ́ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ nínú ayé mi, fún ògo ọ láti wá nínú ayé mi, èyí fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ èyí tí wọ́n fọwọ́ agbára rẹ mú mi rìn àrìn àti iṣẹ́ arìnrẹ́gẹ́ nínú rẹ̀ láti ìbẹ̀rẹ̀ títóbi di ọjọ́ tòní tó gbẹ̀yìn nínú rẹ̀, fún gbogbo ara rere ayọ̀ tí wọ́n dá nínú ayé mi àyè láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ títí tóbi di ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀, fún gbogbo ọ̀nà tí wọ́n gbà ṣe mi tó gbà bùkún mi nínú gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ láti ìbẹ̀rẹ̀ títí di àkókò wọ̀ ìtọ́ ojú òní tó parí rẹ̀. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ Ẹ̀mí Mímọ́. Àjùlọ bá ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ohun àrà rere ayọ̀ tí wọ́n tún ṣe nínú ayé mi, fún gbogbo ohun ògo tuntun mìíràn tí wọ́n tún ṣe nínú ayé mi àìrínú ọjọ́ tòní tí sọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀, fún ọwọ́ agbára rẹ̀ tí ó tún mú mi jáde nínú rẹ̀ pẹ̀lú ọkùnrin rẹ̀ ayọ̀ ìbùkún àti ìdáláre àníwọ̀nú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ ti gbogbo agbára rẹ̀ ni láti lọ ṣeré, láti lọ tayọ, láti lọ rógòlò, láti lọ mọ tinú ògo mọ́dògò ńlá bọ́nà inú gbègbè abọ́nìgbè inú ṣe bọ́ ṣe rere. Ògo ní forúkọ rẹ̀. Èmi àní ìmọ̀ bẹ̀rẹ̀ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi bàlẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n bá pọ̀jù orí tí òkun lọ́tọ́ gbogbo orí mọ̀ bàjẹ́ ìkà ahọ́n kọ̀mọ̀ tó láti fi ṣan oore rẹ bàbá, kò tó láti fi dúpọ̀ oore rẹ Ọlọ́run ayérayé, kò tó láti fi ṣan oore rẹ tóbi jùlọ. Mímọ́ mímọ́ ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ní ògo bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Tìrẹ ní ìyìn, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Tìrẹ ní agbára, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ àtàgbára padà sọ́dọ̀ rẹ. O ṣé ọba àwọn ọba, o ṣé Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, arímọ̀ ìyìn bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé lèmi yóò mọ yìn ọ́, èmi ó sì mọ gbórúkọ ga fún gbogbo agbára àti àṣà ìjọba tí náà mẹ́rin tí wọ́n tún sọ̀kalẹ̀ ní àkọ́sán àní òní tí ń sọ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ láti bùkún ayé mi, láti bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa, àwọn tí a jọ wà níbí, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí wọ́n fi kọ́ ẹnì kọ̀ọ̀kan wa, tó fi bọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ìtẹ́ pé wọ́n sì sọ̀rọ̀ sínú ẹnì kọ̀ọ̀kan wa, ìtẹ́ yóò túbọ̀ fọ́ ní ògo bí ó sì fọ́ ní ògo lọ. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́. Gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Onídàájọ́ orí 16, a kà ẹsẹ̀ 16 dé 21. Àwọn Onídàájọ́ orí 16, a bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 16 dé 21. Ó sì ṣe nígbà tí ó fi ọ̀rọ̀ rẹ̀ rọ́ ní ojoojúmọ́, tí ó sì ṣe láì sinmi, tó bẹ́ẹ̀ tí sùúrù fi tán ọkàn rẹ̀ dé ikú, ni òun sì sọ gbogbo èyí tí ó wà ní ọkàn rẹ̀ fún un. Ó sì wí fún un pé, abẹ kò kan orí mi rí, nítorí pé Násírí Ọlọ́run ni èmi ń ṣe láti inú ìyá mi wá. Bí a bá fá orí mi, nígbà náà ni agbára mi yóò lọ kúrò lọ́dọ̀ mi, èmi ó sì di aláìlera, èmi ó sì dàbí ọkùnrin mìíràn. Nígbà tí Délílà rí pé ó sọ gbogbo ọkàn rẹ̀ fún un, ó sì ránṣẹ́ pé àwọn ìjòyè Fílístínì wípé, ẹ gòkè wá lẹ́ẹ̀kan yìí, nítorí tí ó sọ gbogbo ọkàn rẹ̀ fún mi. Nígbà náà ni àwọn ìjòyè Fílístínì wá sọ́dọ̀ rẹ̀, wọ́n sì mú owó ní ọwọ́ wọn, ó sì mú kí ó sùn ní eékún rẹ̀, ó sì pe ọkùnrin kan, ó sì mú kí ó fá ìdí irun méjèèje orí rẹ̀. Òun sì bẹ̀rẹ̀ sí pọ́n, òun sì bẹ̀rẹ̀ sí í pọ́n ọn lójú, agbára rẹ̀ sì ti lọ kúrò lọ́dọ̀ rẹ̀. Òun sì wí pé, àwọn Fílístínì dé. Samson ó sì jí kúrò ní ojú oorun rẹ̀, ó sì wí pé, Èmi ó jáde lọ bí ìgbà ìṣáájú, kí èmi kí ó sì gbọ́n ara mi. Òun kò sì mọ̀ pé Olúwa ti kúrò lọ́dọ̀ rẹ̀. Àwọn Filistini sì mú, wọ́n sì yọ́ ní ojú méjèèjì, wọ́n sì mú sọ̀kalẹ̀ wá sí Gaza, wọ́n sì fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ idẹ dè é, òun sì ń lọ ọlọ ní ilé túbú. Pínyà pẹ̀lú ohun tàbí ẹni tí ó yẹ kí o lè bá débi tí Ọlọ́run mú ọ lọ. Samson ó kọ̀ láti pínyà pẹ̀lú ẹni tí ó yẹ. Ó kọ̀ láti pínyà pẹ̀lú ohun tí ó yẹ. Èyí mú kó má lè ṣe àṣeyọrí ìdí abájọ tọ́lọ́run fi mú kí ó wá sínú ayé. Nítorí pé Ọlọ́run mú Samson wá sínú ayé fún ìdí kan. Kí ni ìdí náà? Láti gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò lọ́wọ́ àwọn Fílísítìnì. Nítorí pé àwọn Fílísítìnì, àwọn ni wọ́n ń pàṣẹ lórí àwọn ọmọ Ísírẹ́lì ní gbogbo àkókò yẹn nígbà náà. Ọlọ́run wá yan Samson láti rí wípé kí ni, ó gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò lábẹ́ ìjọba àwọn Fílísítìnì. Ṣùgbọ́n ẹni tá a yàn láti gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò lọ́wọ́ àwọn Fílísítìnì, ǹjẹ́ ó rí àwọn ọmọ Ísírẹ́lì gbà kúrò lọ́wọ́ àwọn Fílísítìnì bí? Rárá, kò rí wọn gbà. Kí nìdí tí ò fi rí wọn gbà? Nítorí pé kí ni, ó kọ̀ láti pínyà pẹ̀lú ohun tó yẹ láti pínyà fún. Nítorí pé kí ni, ó kọ̀ láti pínyà pẹ̀lú ẹni tó yẹ láti pínyà fún. Kí ni àwọn kan tó yẹ kí Samson kó pínyà fún? Màmá àti bàbá rẹ̀ ti ṣe títí wọn, wọ́n pínyà pẹ̀lú ohun tó yẹ kí wọ́n pínyà fún. Ó mú kí Ọlọ́run kó wá sí ìmúṣẹ láti lè ṣàṣeyọrí àti láti lè débi tí Ọlọ́run mú wọn lọ. Òun náà ni pé láti lóyún àti láti bímọ, láti kúrò ní àgàn, láti di ọlọ́mọ láyé. Ṣùgbọ́n Samson tá wá ti tó tí wọ́n ti torí ẹ̀ wá pínyà pẹ̀lú ohun gbogbo tí ó yẹ kí wọ́n pínyà fún àti gbogbo àwọn tí ó yẹ kí wọ́n pínyà fún, ìyẹn bàbá àti ìyá rẹ̀. Òun wá ní o, kò wá lè pínyà pẹ̀lú ohun tí ó yẹ kó pínyà fún, kò lè pínyà pẹ̀lú ẹni tó yẹ kó pínyà fún, kó lè bá ní àṣeyọrí lórí ìrìn àjò tí Ọlọ́run mú wá láti wá rìn nínú ayé. So èyí ń pè mí àti ẹ ṣàkíyèsí wípé kí ni, láì jẹ́ wípé a bá jẹ́ni tí ó pínyà pẹ̀lú ohun tí ó yẹ ká pínyà fún, láì jẹ́ pé a bá jẹ́ni tó pínyà pẹ̀lú gbogbo àwọn tí ó yẹ ká pínyà fún, àti ṣàṣeyọrí ayọ̀ lórí ìdí abájọ tọ́lọ́run fi dá mi sínú ayé, àti lórí ìdí abájọ tọ́lọ́run fi dá ọ sínú ayé, nǹkan tí yóò nira lọ́pọ̀lọpọ̀ ni. Kò dájú pé wà ní àṣeyọrí láti ṣe, láti jèrè ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin tọ́lọ́run mú ọ wà lórí rẹ̀, tọ́lọ́run mú mi wà lórí rẹ̀, yóò nira lọ́pọ̀lọpọ̀. Nítorí wípé kí ni, àwọn tó kọ̀ láti pínyà pẹ̀lú wọn yẹn, ohun tó kọ̀ láti pínyà pẹ̀lú rẹ̀ yẹn, òun náà ni àtàwọn yẹn náà ni wọ́n ń jẹ́ olùnilára àbí olùdíwọ́ àbí alátakò fún ọ láti lè jẹ́ aláṣeyọrí àbí láti lè jẹ́ ẹni tí ó jèrè ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin tí Ọlọ́run ti mú ọ wà lórí rẹ̀, àbí láti débi tí Ọlọ́run mú ọ lọ. So ìdí tó fi jẹ́ pé kí ni, Ọlọ́run fi ń tẹ̀ mọ́ wa létí ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run fi ń rán wa létí nígbà gbogbo ní òrèdòrè, lọ́lọ́run fi ń kàn ní tipa fún wa pé ẹnì kọ̀ọ̀kan wa, kálukú wa, ká pínyà pẹ̀lú ohun gbogbo tó bá yẹ láti pínyà fún, ká pínyà pẹ̀lú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ láti pínyà fún, ká lè bá ní àṣírí ayọ̀ lórí ohunkóhun tí ó bá tọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa láti pínyà lé lórí, pàápàá jùlọ láti ní àṣírí láti débi tí òun Ọlọ́run alààyè mú wa lọ, láti lè jẹ́ ikọ̀ àti ìríjú rẹ̀ rere. Ẹ jẹ́ ká wo èyí bẹ́ẹ̀ ti pé Dẹ̀lílà yìí, kó tó rí wípé Samson fún ní sọ àṣírí agbára rẹ̀ fún, kì í ṣe ẹ̀ẹ̀kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta ló ti bí léèrè, ṣùgbọ́n Samson ń tàn, kò sọ ohun tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ fún un. So àti ìgbà yìí ló ti kí Samson ti mọ̀ pé eléyìí yìí, ẹni tí ó yẹ kó wọn bá rìn ní àkọ́kọ́ ní bẹ̀rẹ̀. A rí i pé nígbà tó sọ pé òun fẹ́ lọ, òun ti rí obìnrin lọ́dọ̀ àwọn Fílísítìnì, bàbá àti ìyá rẹ̀ kọ̀ fún wípé wo, kì í ṣe ibi tó jẹ́ kó ti fẹ́yàwó ni. Tẹ̀bí àwọn tí wọ́n jẹ́ ẹbí wa, ará wa, àwọn ènìyàn wa ń bẹ́lẹ̀. Kí ló dé tó jẹ́ pé kí ni lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ ọ̀tá wa, àwọn tí wọ́n kó wa lórí, àwọn tí wọ́n mú wa sí, àwọn tí wọ́n jẹ gàba lórí, àwọn tí wọ́n fẹ́ràn wa ló ti gbé fẹ́ lọ fẹ́yàwó? Èyí kò rí bẹ́ẹ̀, nítorí pé àwọn aláìkọlà ni wọ́n. Ọlọ́run kò fara mọ́ gbogbo ìgbé ayé wọn àti ìrìn tí wọ́n rìn. So fún ìdí èyí, o ò lè lọ fẹ́yàwó níbẹ̀. Ṣùgbọ́n Samson ó yarí mọ́ bàbá àti ìyá rẹ̀ lọ́wọ́ pé kò sí ní tọ́jọ́ pé ètò òun fẹ́, ètò náà ni kí wọ́n ṣe ní dandan gbọ̀n, ní tipa àti tìkúùkù. So ó kọ̀ láti pínyà pẹ̀lú ohun àbí ẹni tí kò yẹ àbí àwọn tí kò yẹ.
Àwọn tí kò yẹ láti pé kó mọ bá ṣe, àbí àwọn tí kò yẹ láti mọ ní láti dì mọ́ ẹrù rẹ̀. So èmi àti ẹ, Ọlọ́run á kọ sí èmi náà wípé, àní kọ sí wa náà wípé kí ni kálukú wa ká kíyèsára, ká wò dáadáa àwọn wo ni mo wà pẹ̀lú wọn tó yẹ kí n pínyà pẹ̀lú wọn, àwọn àtàlẹ́ náà tí mo wà pẹ̀lú rẹ̀ tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, àti kí ni ohun náà tí mo kó mẹ́rù tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀. Ó yá kí n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tọ̀, kí n lè bá ní àṣírí ayọ̀, kí n sì lè bá débi ìṣerere mi, àní kí n lè bá mọ́ jèrè ilẹ̀ tí sàn fún àti fún oyin ni èyí tí òun ti mú mi wà nínú rẹ̀ ní. Bákan náà, ìwọ náà wò ó, lẹ́yìn èyí tí Samson ti ṣe àwọn àṣìṣe tó ti ṣe ẹsẹ̀ gbé wọ̀nyí, ó tún wá kíyèsí wípé kí ni obìnrin kò béèrè pé bó ni ọjọ́ iwájú àwọn ó ṣe dára, bó ni àwọn ó ṣe ní ìlọsíwájú rere, bó ni àwọn ó ṣe bímọ, bó ni àwọn ọmọ wọn ó ṣe yàn tí wọ́n ṣe yanjú, bó ni àwọn náà ṣe di ẹni tó ṣe kí ni tó wà ní àlàáfíà, tó yẹ pé kò ní sí wípé àwọn ọmọ àwọn jìyà mọ́ ní ọjọ́ alẹ́ àbí àwọn ọmọ wọn jìyà. Kò fìgbà kan sọ mẹ́nuba nǹkan tó jọ mọ́ nǹkan báyìí. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tí ń tẹnumọ́ fún Samson ni wípé àṣírí agbára rẹ̀, àṣírí agbára rẹ̀, àṣírí agbára rẹ̀. Ẹni tó fi gbogbo wá béèrè àṣírí agbára rẹ̀, ó yẹ kí èrò ti ṣí wípé eléyìí kì í ṣe ẹni tí ó yẹ kó bá rìn, kó bá ṣe mọ̀mọ́, kó bá ṣe bàbá, kó bá ṣe bóyá tí ń pè àbúrò, ẹ̀gbọ́n àbí àǹtí rẹ̀, ẹni yóò bójú kó tàn kó súnmọ́ tó, ó yẹ kó ti mọ̀ pé eléyìí kò fẹ́ ìlọsíwájú. Ẹni tí ó bọ́ sọ̀rọ̀ nípa bó ní ọjọ́ iwájú rẹ̀ ó sì dára, láti mọ wá ọ̀nà láti ràn lọ, láti kúrò ní ẹni láti dẹni òkè, àbí láti mú kí àwọn kan tó ní kọ́mọ̀sì bàjẹ́ sí. Ṣùgbọ́n tẹ́ pé ohun tó jẹ lógún ni wípé kí ni àṣírí ọ̀rọ̀ rẹ, kí ni àṣírí agbára rẹ. Tẹ́ ojoojúmọ́ àfi tó ti ń ṣe láti fi mọ bóòlù sí tóbi tó, bóòlù sí lágbára sí, kí ni tó fi sí agbára, kí ni tó gbẹ́kẹ̀lé, ó ti rí wípé eléyìí ẹni tó yẹ kó yẹra fún ni. Nítorí pé ìjọ tó bá ti mọ kí ni àṣírí agbára rẹ, á rí pé oṣù wa bàtà. Àwọn kan wọ̀nyí lọ́fà tó fi jẹ́ pé kí ni Ọlọ́run kì í fi tètè dá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lóhùn, nítorí pé kí ni wọn ò tí ì pínyà pẹ̀lú àwọn tó yẹ kó pínyà pẹ̀lú wọn, wọn ò tí ì pínyà pẹ̀lú ohun tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n kí tó bá ti pínyà pẹ̀lú ẹni tó yẹ kó pínyà pẹ̀lú, àbí àwọn tó yẹ kó pínyà pẹ̀lú wọn, kí tó bá ti pínyà pẹ̀lú ohun tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀, ó rí wípé kí ni lọ́wọ́ kan lọ́wọ́ kan, gẹ́gẹ́ bí àwọn kan ṣe mọ́ sọ, ní ire rẹ̀ yóò wọlé dé lọ́wọ́ kan lọ́wọ́ kan, lórí wípé kí ni ohun gbogbo tó bá ń ṣe yóò bẹ̀rẹ̀ sí já sí ire. Nítorí pé kí ni ojú rere, oore ọ̀fẹ́, àánú àti ìyọ́nú Ọlọ́run àti ti ènìyàn gbogbo ọmọ bá pàdé nígbà gbogbo láti mọ̀ ní àṣeyọrí ayọ̀. Gbọ́ àwọn kan tó ṣẹlẹ̀ nígbà tí Samson sọ gbogbo agbára rẹ̀ fún tán, kí ni tó ṣe? A rí wípé kí ni ó tún kùn lóorun, ó kùn lóorun, ó sì ké sí àwọn ará Fílísítìnì láti wá gé àwọn irun rẹ̀, nítorí pé kí ni ó ti mọ̀ pé abẹ ò kan orí rẹ̀ rí. Ìjọ tábẹ́ bá ti kan orí rẹ̀, ìjọ yẹn ni agbára rẹ̀ yóò sọnù. So nígbà tábẹ́ kan orí rẹ̀ tí wọ́n fa lórí tán, wọ́n bẹ̀rẹ̀ sí yọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ṣayẹyẹ. Nígbà tí wọ́n ṣayẹyẹ tán, Delilah ó ké pe Samson pé kó dìde, àwọn Fílísítìnì ti dé. Samson náà, òun náà nígbà tí ó ti pé ó ti yó àyòjù àti kùn ní oorun pẹ̀lú ìwà ọ̀gọ́ rẹ̀ èyí tí ó wù, á rí i pé kí ni ó dìde pé òun ó tún lọ kọlù wọn, òun ó tún fọ́n tuntun tó pé òun jẹ́ alágbára, láì mọ̀ pé kí ni Ọlọ́run ti fi sílẹ̀ lọ, nítorí pé kí ni ó kọ̀ láti pínyà pẹ̀lú ẹni tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀, ó kọ̀ láti pínyà pẹ̀lú ohun tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀. Tó bá ti kọ̀ láti pínyà pẹ̀lú ẹni tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀, tó bá kọ̀ láti pínyà pẹ̀lú ohun tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀, tó bá dákòókò kan, Ọlọ́run ò ní ké mọ́. Kí ni tí ó ṣe? Yóò fi ọ́ sílẹ̀, ìwọ àti wàhálà rẹ̀. Nígbà tọ́lọ́run bá sì fìyàn sílẹ̀, kò sí ohun tí mọ́ ń tẹ̀lé ju irú tó ṣẹlẹ̀ sí Samson lọ. A mú Samson, a fi ṣẹlẹ́yà, a fi ṣẹ̀sín, a gba ojú rẹ̀ méjèèjì, a dè lọ́wọ́, a dè lẹ́sẹ̀, a mú lọ, a ní kó lọ máa lọ ọlọ, ọlọ ńlá nínú ọgbà ẹ̀wọ̀n. Ọgbà ẹ̀wọ̀n wọn kọ́ fún òun nìkan. Ọlọ tí wọ́n á lọ, ẹ bèrè kí ní lọ kọ́ lọ kankan, nǹkan yìí lásán náà ni. Láì ṣe, kò ṣe pátá nílọ, kì í ṣe pé irú níyọ̀, kì í ṣe kọ́ lọ kankan. Wọ́n kàn ní kọ́kọ́ mọ́ lọ ọlọ lásán, ọlọ òfìfo. Nítorí pé kí ni ó kọ̀ láti pínyà pẹ̀lú ohun tó yẹ kó pínyà. Nítorí pé kí ni ó kọ̀ láti pínyà pẹ̀lú ẹni tó yẹ kó pínyà pẹ̀lú ẹ̀. Nítorí pé kí ni ó kọ̀ láti pínyà pẹ̀lú àwọn tó yẹ kó pínyà pẹ̀lú ẹ̀. Ní paríparí ẹ̀, nítorí pé ó kọ̀ láti gbọ́ràn sí àṣẹ àti ìlànà ọ̀tọ̀ Ọlọ́run wípé kí ni àwọn aláìkọlà wọ̀nyí wọn ì ṣe ẹni tí ó yẹ kó bá ṣe. Tó bá fẹ́ bá yẹn ṣe, àwọn tí wọ́n kọlà, tí wọ́n jẹ́ àwọn èèyàn rẹ̀ lọ gbọ́dọ̀ bá ṣe. Amen. Tó gbọ́dọ̀ bá àwọn èèyàn ṣe, àwọn tí wọ́n jẹ́ ènìyàn rẹ̀ lọ gbọ́dọ̀ bá ṣe. A rí i pé èyí mú kí Samson kó di ẹni tó já wálẹ̀, nítorí pé Ọlọ́run ti padà kúrò lẹ́yìn rẹ̀. Èmi àti ẹ, Ọlọ́run pè èmi àti ẹ ṣàkíyèsí. È rán wa létí nígbà gbogbo. Ká tètè yẹra wa wò, kí n yẹra mi wò, kí ìwọ náà yẹra rẹ wò, kálukú yẹra rẹ wò. Ṣé Mo sì ti pínyà pẹ̀lú àwọn tó yẹ kí n pínyà pẹ̀lú wọn? Ṣé mo sì ti pínyà pẹ̀lú ẹni tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀? Ṣé mo sì ti pínyà pẹ̀lú ohun tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀? Kọ́mọ ṣé kò tí ṣe kó tó di pé yọ pẹ́ jù. Tí ìbá tí ì ṣe, kí n tètè gbé ìgbésẹ̀ lọ́gán láti lè ṣe. Mọ́ gbàgbé láti ṣe, láti mọ̀ nǹkan tó rọrùn ni, ṣùgbọ́n ó nira tí kò bá sí òye àti ìmísí àtàgbára Ọlọ́run fún ọ. Láti mọ̀ àti láti lè ṣe tí òfin ní mú ìnira àti wàhálà dání tó fi ní ṣìṣe, o ní láti wá ojú rere Ọlọ́run, ké pe Ọlọ́run, béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Kó má jẹ́ wípé kí ni àwọn tó yẹ kó fún mára, àwọn ló pínyà pẹ̀lú wọn. Kó má jẹ́ wípé ohun tó yẹ kó mójútó dáadáa, òun ló sọ wípé kí ni òun ló yẹ kó pínyà pẹ̀lú rẹ̀. Èyí tí mo ń sọ fún wa ní wípé kí ni èmi bí mo ṣe wà yìí, n lè mọ àwọn wo àbí ẹni wo àbí ohun wo ló yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀ tí Ọlọ́run ò bá sọ wípé nǹkan báyìí ni kí n pínyà pẹ̀lú rẹ̀, ẹni báyìí ni kí n pínyà pẹ̀lú rẹ̀, àwọn ẹni báyìí ló yẹ kí n pínyà pẹ̀lú wọn. So èyí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún mi, ó ṣe pàtàkì fún ọ, ó ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa láti lè mọ̀ ta lẹni náà kó tó pé ó gbé ìgbésẹ̀. Tó bá wá mọ̀ tán tí mo mọ̀ tán, mo tún gbọ́dọ̀ béèrè fún ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí Ọlọ́run láti lè mọ ìgbésẹ̀ tí ń gbé tó jẹ́ pé kíni nínú ìpínyà yẹn kò ní mú ìjà, wàhálà, ìdààmú àti ìfòòró àti ogun dání, ṣùgbọ́n àlàáfíà yóò wà. Yẹn ni pé kíni tá a bá pínyà, ìyẹn sọ pé kíni ká mọ́ kíra wa mọ́, ká mọ́ tìtẹ̀ síra wa. Ìyẹn sọ pé kíni ká mọ́ lépa ara wa níbi mọ́. Kò ṣe pé ká mọ́ lépa ara wa níbi, ìyẹn sọ pé kíni ká mọ́ gbéra wa lẹ́sẹ̀, ṣùgbọ́n ká mọ́ wà ní àlàáfíà. Jẹ́ pé ìgbàkúgbà, ọjọ́kọ́jọ́ tó bá jẹ́ pé kíni ìkankan bá pè fún wípé kíkẹ́nìkìní ó ṣe fún ẹnìkan, kò fi ní nira láti lè ṣe. So fún ìdí èyí, Ọlọ́run kọ sí èmi àti ẹ ká wò dáadáa kí ni kan náà wo tiẹ̀, kí èmi wo tèmi, kálukú wo tiẹ̀, kí ni kan náà tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀ lọ́gán, kí n pínyà pẹ̀lú rẹ̀. Ìwọ náà wo tiẹ̀, kí ni kan náà tó yẹ kó pínyà lọ́gán, pínyà pẹ̀lú rẹ̀. Ẹni wo àbí àwọn wo ló yẹ kí n pínyà pẹ̀lú àbí pẹ̀lú wọn, kí n tètè gbé ìgbésẹ̀ láti pínyà pẹ̀lú wọn. Ìwọ náà bákan náà. So nípa ṣíṣe eléyìí, kò sí bí Sátánì ṣe lè ṣe tó, kò lè rí mi mú, kò lè rí ọ mú. Kò sí bí àwọn ẹni bí ṣe lè pọ̀ tó, kí wọ́n kóra jọ, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ tó, wọn ò lè rí ọ mú, wọn ò lè rí mi mú. Nítorí wípé kí ni Ọlọ́run adúró ti di gbẹngbẹng, ó ti wà pẹ̀lú rẹ, ó ti wà pẹ̀lú mi, ó ti wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Níwọ̀nba tí àwa bá ti gbé ìgbésẹ̀ tó yẹ kó ká gbé, tí kálukú bá ti gbé ìgbésẹ̀ tó gbé, yẹn kí wọ́n ti gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, Ọlọ́run lè fi sílẹ̀ kí ẹnìkan kó tún wá borí rẹ̀. Ẹ wo ìgbà tí Samson ò tí ì sọ àṣírí agbára rẹ̀, Ọlọ́run ò fi sílẹ̀. Ṣùgbọ́n kété tí ó ti sọ àṣírí agbára rẹ̀, á rí wípé kí ni Ọlọ́run fi sílẹ̀. Kò sì lè ṣe kó má sọ àṣírí agbára rẹ̀ nítorí pé òun ló kọ̀ láti yẹra fún ohun tó yẹ kó yẹra fún, òun ló kọ̀ láti yẹra fún ẹni tó yẹ kó yẹra fún, òun ló kọ̀ láti yẹra fún àwọn tó yẹ kó pínyà pẹ̀lú wọn. Ló ṣe kó bọ́ sọ́wọ́, ló ṣe kó lè sọ àṣírí agbára tó fi bọ́ sọ́wọ́. So èmi àti ẹ náà, Ọlọ́run pè wá sí àkíyèsí. Ọlọ́run ò lè fi ọ́ sílẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Kò sí bí wọ́n ṣe lè pọ̀ tó, Ọlọ́run ò lè fi mí sílẹ̀. Bí wọ́n kóra wọn jọ, Ọlọ́run ti sọ̀rọ̀ rẹ̀. Ó ní kíni? Ó ní bí wọ́n bá kóra wọn jọ níbi ní búburú nítorí tiẹ̀, wọ́n ó mọ ẹ̀jẹ̀ ara wọn ní àmú, wọ́n ó jẹ ẹran ara wọn ní àjẹrun ló wí. N tí ń sọ ní wípé kíni, kò sí bí wọ́n ṣe lè jálágbára tó, bí wọ́n ṣe lè pọ̀ tí wọ́n kóra wọn jọ nítorí titi ẹni, titi èmi àbí nítorí titi ẹ, wọn kò lè kápá rẹ̀. Ọgbọ́n tó tó, ó ní wọ́n yọ lọ́nà kan ṣùgbọ́n wọ́n sá lọ́nà méje. Níwọ̀nba tí ọba ti wà nínú ìfẹ́ Ọlọ́run, tí mo wà nínú ìfẹ́ Ọlọ́run, tí ẹnì kọ̀ọ̀kan wa wà lójú ọ̀nà títọ́ Ọlọ́run, tí àyà sọ́tọ̀ àbí yàtọ̀ tí àtìtọ́ Ọlọ́run mìíràn lọ, tí a sì pínyà pẹ̀lú àwọn nǹkan tó yẹ ká pínyà fún, tá a pínyà pẹ̀lú ẹni tó yẹ ká pínyà fún, àwọn ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí kò lè ṣe kọ́ mọ́ wá sí ìmúṣẹ. Ọgbọ́n tó tó wí ni, ó ní Ọlọ́run, ó ní bí òkè láti yí Jerusalem ká, bẹ́ẹ̀ ni Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká láti ṣe kíni, láti mọ dáàbò bò wọn, láti ṣe kíni, láti jẹ́ pé kí ibi kankan kó mọ̀ sí dé bá wọn. Abalajọ tó ní sábà sọ wípé kíni, ìró ayọ̀ la mọ̀ gbọ́ nínú àgọ́ àwọn olódodo. Nígbà tí àwọn ẹni bí jẹ́ pé sọ ìdúró títí wọn ní pé kọ́mọ jẹ́ pé ìró ìbànújẹ́ kí wọ́n mọ̀ gbọ́ nínú àgọ́ àwọn olódodo. Ṣùgbọ́n tí wọn náà bá ti pínyà pẹ̀lú ohun tó yẹ kó pínyà fún, tó ti pínyà pẹ̀lú ẹni tó yẹ kó pínyà fún, tó ti pínyà pẹ̀lú àwọn tó yẹ kó pínyà pẹ̀lú wọn, tó wá ń tẹ̀síwájú nínú ìfẹ́ títí Ọlọ́run, ó rí wípé kíni, kò sí bí wọ́n ṣe lè kóra àwọn jọ láti mọ mú kí ìró ìbànújẹ́ kó máa wà nínú àgọ́ rẹ tó, Asán àti òfò ní ó máa já sí. Gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá gbé, orí ara wọn náà ni ó máa ṣe kíni, ni ó máa yí lé lórí. Ìró ayọ̀ la máa gbọ́ nínú àgọ́ títí ẹ, nítorí pé kíni, Ọlọ́run ti parí ọ̀rọ̀. Ó ní ẹni tó gbẹ́ kòtò, òun fúnra rẹ̀ ni yóò tì sínú kòtò yẹn. Ẹni tó dẹ àwọ̀n sílẹ̀, òun fúnra rẹ̀ ni yóò ti ẹsẹ̀ rẹ̀ bọ̀. Kò sí ohun ìjà kan àbí ibi kan, búburú kan, olóró kan tí wọ́n lè ṣe sí àbí tí wọ́n lè ṣe sí ọ tí yóò ṣiṣẹ́ nìkan, nítorí pé kíni, mo jẹ́ ti Ọlọ́run, ọ jẹ́ ti Ọlọ́run, ẹnì kọ̀ọ̀kan wá jẹ́ ti Ọlọ́run. Ọlọ́run lágbára mi, Ọlọ́run lágbára rẹ. So fún ìdí èyí, gbọ́, gbà, ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Kí ni ohun tó yẹ kí o yẹra fún, tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀? Ta ni ẹni tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀? Àwọn wo ló yẹ kó pínyà pẹ̀lú wọn? Wádìí wọn, ronú jinlẹ̀ dáadáa, wá ojú rere Ọlọ́run láti mọ̀ wọn, láti mẹ́ni náà, kó sì gbé ìgbésẹ̀ lọ́gán láti lè pínyà pẹ̀lú ẹ̀. Bákan náà, kó yọ èmi gangan sílẹ̀ pẹ̀lú agbára àti okun iná ẹ̀mí mímọ́ mi sí ọgbà àti màṣẹ tẹ́nì kọ̀ọ̀kan wa nílò láti lè ṣe èyí gẹ́gẹ́ bó tàbí bó ṣe yẹ, èyí tí ẹnikẹ́ni nínú òfin ní bọ́ sọ́wọ́ lórúkọ Jésù. Ọlọ́run gbowó ẹnì kọ̀ọ̀kan wa. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi tó tún fi bọ́ mi ní ìdajì ní àfẹ̀mọ́júmọ́ òní, kí iyè mi ó lè ṣí, kí èmi má bàa ṣe bọ́wọ́ àwọn ẹni bí àwọn ẹni kà, kí èmi ó lè dá ṣẹ́gun nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi mọ̀ lóore, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ rẹ ibi tí o tún fi bọ́ mi, tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, láti mú kí èmi kí n lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí ojoojúmọ́, àìní ọ̀tọ̀ ẹ̀sìn wa lọ, láti mú kí èmi kó lè ṣí àì láti lè mọ ohun tó tà tó yẹ fún mi láti ṣe, kí èmi kí n má bàa ṣe bọ́ sọ́wọ́ àwọn ẹnì kà, àwọn ẹni tàn, àwọn ẹni bí Sátánì tàbí kiri rẹ̀ gbogbo. Ògo ní forúkọ rẹ, Bàbá. Ògo ní forúkọ rẹ, Ọmọ. Ògo ní forúkọ rẹ, Ẹ̀mí Mímọ́. Àjùlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi yìn ọ́ lógo, Bàbá Ọlọ́run ọ̀gá ògo, àní fún ẹ̀kọ́ rẹ ibi tó tún fi kọ́ mi ní àfẹ̀mọ́júmọ́ ní ìdajì ní òwúrọ̀ ní, àní láti lè sọ mi dálágbára nínú rẹ̀, èyí tí èmi ò fi ní bọ́ sọ́wọ́ gbogbo tí àwọn ẹni tàn, láti mú kí èmi kó ṣe, àní láti mọ ohun tó tà tó yẹ fún mi láti ṣe àti gbèsè yẹ kí n gbé, àní láti mọ́ lè bọ́ sọ́wọ́ àwọn ẹnì kà, Sátánì àtàrí kiri àwọn ẹni búburú ni, láti mọ́ lè sọ agbára mi nù. Olúwa, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ títí èmi ọmọ yìí mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n tún fi sọ mí dálágbára, èyí tí wọ́n tún fi là mí lójú láti lè mọ ìṣe pàtàkì ohun tá à ń pè ní ènìyàn, àti wípé kí ni, bó ló ṣe ṣe pàtàkì tó láti mọ kíyèsára, nítorí wípé kí ni, èèyàn, èmi ni ìsọ̀yàn, ṣùgbọ́n àwọn tí wọ́n sọ mi ni wọ́n pọ̀ jù. Bàbá, mo dá gbogbo padà fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n fi kọ́ mi láti lè ṣí mi níyè, láti jẹ́ kí n mọ tí à ń pè ní ènìyàn, wípé kí ni, èmi ni ìsọ̀yàn, ṣùgbọ́n àwọn tí wọ́n sọ mi ni wọ́n ti pọ̀ lápọ̀jù láti já mi wálẹ̀. Ògo ní forúkọ rẹ, Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ rẹ ibi tó tún fi bọ́ mi ní àfẹ̀mọ́júmọ́ ní ìdajì ní òwúrọ̀ yìí, àì láti sọ mi dálágbára nínú rẹ̀, àì láti lè jẹ́ kí n mọ kí ni tá à ń pè ní ènìyàn, àní ohun tí ń jẹ́ ènìyàn, wípé àní èmi ni mò ń sọ pé mi ò sọ ènìyàn, ṣùgbọ́n àwọn tí ń sọ mi wọ́n pọ̀ jaburata, àì láti mú mi wálẹ̀, àì láti já mi bọ́. Olúwa, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Bàbá, àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye ni àì tí wọ́n fi síbi níyẹn ṣe, àì láti mọ kí ni tá à ń pè ní ènìyàn. Ènìyàn lẹni tí yẹn ń ṣọ́ra fún, àì tí yẹn ń kíyèsára fún, àì kí wọ́n bá rẹ̀ ní bọ́, nítorí pé ojoojúmọ́ tọ̀sán tòru, àní làwọn wà láti mọ sọ́yìn káàkiri láti jáyàn bọ́. Àì bó ti wù kí wọ́n kó ojú ara rẹ tó, àní ṣùgbọ́n àwọn wà láti mọ sọ láti mọ jáyàn bọ́. Ògo ní forúkọ rẹ fún ẹ̀kọ́ rẹ bí tí wọ́n fi sí mi níyè láti mọ kí ni tá à ń pè ní ènìyàn. Ọlọ́run ológo jùlọ, kébì kí wọ́n bá ṣe bọ́ sọ́wọ́, àì kí wọ́n bá ṣe jẹ nílẹ̀. Olúwa, o ṣé Bàbá, o ṣé Ọmọ, àmúmọ̀yàn Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ní ògo Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àyè tìrẹ ní mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n fi ṣí mi ní ọ̀tún, àì láti lè mọ kí ni tá à ń pè ní ènìyàn ṣe. Àní ènìyàn, àní afojúfẹ́ ni, àní mọ́fọkànfẹ́ ni. Olúwa, o ṣé Ọlọ́run alágbára jùlọ, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́. Àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ títí èmi ọmọ yọ̀ ní mo gbórúkọ rẹ ga. Ìbà rẹ Ọlọ́run tí Ọlọ́run òdodo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ipa rere tó ti mú kí ẹ̀kọ́ rẹ wọ̀nyí kó kó nínú ayé mi, fún gbogbo ipa rere ayọ̀ Tó ti mú kí ẹ̀kọ́ wọ̀nyí kó kó inú ayé mi, láti mú kí ayé mi kó mọ tinú ògo, inú ọlá bọ́nú ọlá, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ìbùkún bọ́nú ìbùkún, láti mú kí ayé mi kó mọ ṣòṣò rere nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá mi yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ̀ ga, mo sọ wípé o ṣé èyí fún ẹ̀kọ́ rẹ̀ iyebíye rèé tí wọ́n tún fi bọ́ mi, tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí. Àyè láti mú kọ́ nípa rere kó sì kópa rere nínú ayé mi, láti mú kí ayé mi kó sì mọ fọ́ rere, kó sì mọ tìlú ògo bọ́dún ògùn lábọ́nà ọ̀la, láti mú kí ayé mi àìkólú bọ́ gbogbo tí ṣogun àti ìjà àti ìdààmú àti ìfura àti àti ìmọ̀ ẹbí àti ẹbí pápátá gbogbo. Ògo ní forúkọ rẹ bàbá, ọ̀yẹ́ ògo ní forúkọ rẹ. Èmi mọ̀ ọ́ lóore bàbá, mo sọ wípé o ṣé. Àdé mi mọ̀ ọ́ lóore Ọlọ́run ayé, mo sọ wípé o ṣé. Àtóbi jù ẹlẹ́dàá ọ̀run àtayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye ni tí wọ́n fi bọ́ mi tó fi kọ́ mi ni. Àní ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n fi ṣe mi lé ní, àní tó fi sọ mi dára nínú rẹ ni. Àní tí wọ́n fi mú kí ayé mi kó tó mọ̀ pọ̀ sí ní oríire, àti mú kí ayé mi kó tó mọ̀ pọ̀ sí ní ọlá àti wà ní ògo àní oríire gbọ́ pátá. Àní láti mọ̀ sí ní ògo bọ́nú ògo, ní ìgbéga bọ́nú ìgbéga. O ṣé Ọlọ́run àjùlọ ọba ọmọ ẹ̀mí mímọ́. O ṣé Ọlọ́run lógo jùlọ ayérayé. O ṣé Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ bá gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún gbogbo ipa rere ayọ̀ tí wọ́n ti mú kí ẹ̀kọ́ rẹ wọ̀nyí àní kó kó nínú ayé mi, láti mọ mú ayé mi gbòòrò nínú ògo, láti mọ mú ayé mi fọ̀ nínú ògo, láti mọ mú ayé mi gbòòrò nínú oríire, láti mọ mú ayé mi fọ̀ nínú oríire. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ. Ẹrù jìjì bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé lèmi ò mọ yìn ọ́, àì lèmi ò mọ gbórúkọ rẹ ga, lèmi ò mọ fọpẹ́ fún ọ. O ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, o ṣé Ọlọ́run àtóbi jùlọ, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́ àti ìyìn mi, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ nínú àánú àti oore-ọ̀fẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, àánú àti oore-ọ̀fẹ́ rẹ tí mo béèrè fún, bá ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́ nínú rẹ̀. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mí di mímọ́ nínú rẹ̀. Láti orí tèmi wá bójú wo lọ wá, bàbá ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́ nínú rẹ̀. Àìrí ti gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, àìrí ti gbogbo ìrékọjá mi gbogbo, bàbá àdáríjì mi. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú ojú pé bàbá, àánú, oore ọ̀fẹ́ àti ọ̀dọ̀ ni mo béèrè fún o. Bàbá ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́ nínú rẹ̀. Àdárí gbogbo ìrékọjá mi jì mí, Olúwa sọ mí di mímọ́ nínú rẹ̀. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́ nínú rẹ̀. Ní orúkọ Jésù Kristi. Bàbá ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Dárí gbogbo ìrékọjá mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi àti àṣírí mi nìkan bàtà tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nítorí ìṣeun ìfẹ́ àtàánú rẹ tó wà tó dúró títí láéláé, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo èyíkéyìí tá a kọ nípa mi? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo wọn rẹ́ pátápátá láì kù ẹyọ kan. Kí ni gbogbo ohun tí àní ó jẹ́ iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ àwọn ìkà ẹni bẹni búburú ní ayé mi, ibikíbi tó wà, ibikíbi tó kù sí, Olúwa, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi palẹ̀ wọn mọ́ kúrò nínú ayé mi, fi run wọn dànù kó dáná sun wọn. Àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Wádìí ayé mi kó sì rídìí ayé mi. Kí ni àwọn ohun tí ń bẹ nínú ayé mi àbí àwọn kan tí mò ń ṣe tí ò fògo àti fún Ọlọ́run alààyè, tínú Ọlọ́run alààyè ò dùn sí? Mo fẹ́ mọkàn tí gbogbo palẹ̀ wọn mọ́ kúrò nínú ayé mi, run wọn dànù kó dáná sun wọn ní tipá tìkúùkù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àníṣe ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Bàbá, àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú ìrìnàjò gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, níbikíbi yóò kí n lè wà ní orílẹ̀-èdè àgbáyé, ẹ̀jẹ̀ Jésù Kristi á máa fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni á máa fi dá mi láre. Èyí tó fi dé ládé òun náà lè léyìí, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìyọ́nú rẹ, àtìlẹ́yìn rẹ, ìgbéga rẹ, ìṣelógo àti ìdálọ́lá àti ìdáláre rẹ ní gbogbo ọjọ́ ayé mi àti ti ènìyàn gbogbo, àní jújì àti àwọn ayé kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn báyìí pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, Àní mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì o, nítorí ìṣeun ìfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni. Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mo béèrè fún, bàbá, fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún, yá fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún, yá fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyíkéyìí yòówù tá a kọ nípa mi níbi ní búburú, ẹni tó kọ́ ọkàn mi bí tá a kọ́ sí ọkàn mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo rẹ̀ báyìí pátápátá láì kù síbi kankan. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi pa gbogbo rẹ̀ pátápátá àyè láì kù síbi kankan. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún, fi pa gbogbo rẹ̀ pátápátá láì kù síbi kankan. Àní kí ni gbogbo tí ń ṣe iṣẹ́ ọ̀tá, iṣẹ́ ìkà, iṣẹ́ àwọn ibẹ̀ búburú nínú ayé mi sẹ́, àbí àmì àti àpamọ́ lára mi, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún o, ó yá fi pa gbogbo ẹ̀ kúrẹ́, fi palẹ̀ gbogbo mọ́kùnrin àkókò wọn náà kó dá sọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún, fi palẹ̀ gbogbo mọ́kùnrin ayé mi sẹ́, ó yá fi pa gbogbo mọ́kùnrin ayé mi wọn náà kó dá sọ wọn. Àní ọ̀kọ̀ọ̀kan ní òtún gbọdọ̀ ráyè inú ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì mo béèrè fún o, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ó yá bàbá, àní wádìí ayé mi, rí ìjà ayé mi sẹ́, àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, àní wádìí ayé mi, rí ìjà ayé mi. Kí ni àwọn ohun tó wà nínú ayé mi tí ò fògo àti fún Ọlọ́run alààyè, tí inú Ọlọ́run ò dùn sí? Àní mo fẹ́ mo kọ̀, àní tipá tí kò ya palẹ̀ mọ́ kó ayé mi, kó rùn wọn dànù, kó dáná sun wọn. Àní mo fẹ́ mo kọ̀, ya palẹ̀ mọ́ kó ayé mi, kó rùn wọn dànù, kó rùn wọn dànù, kó dáná sun wọn. Gbogbo ohun tó wà nínú ayé mi tí ò fògo àti fún Ọlọ́run alààyè, gbogbo ohun tí mo ń ṣe tí inú Ọlọ́run dùn sí, nínú rìn, lórí ìjókòó, lórí ìdúró, nínú ọ̀rọ̀, nínú èrò, ní gbogbo ọ̀nà, àní kí ni àwọn ohun tó wà nínú ayé mi tí inú Ọlọ́run àdùn sí, tí ò fògo fún Ọlọ́run alààyè? Àní wádìí mi, rí ìdí mi, apalẹ̀ gbogbo kó nínú ayé mi, rùn wọn dànù, kó dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì á fi wẹ̀ mọ́, fi sọ di mímọ́. Àní ọ̀kọ̀ọ̀kan ní òtún gbọ́dọ̀ rẹ̀ ìkòtò gbọ́dọ̀ ní pàtàkì nínú ayé mi mọ́ sẹ́. Àní gbogbo tí ń ṣe ohun tí ò fògo fún ìkòtò gbọ́dọ̀ rẹ̀ ìkòtò gbọ́dọ̀ ní pàtàkì nínú ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo bèrè fún, fi wẹ̀ mọ́, fi sọ di mímọ́ bá. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo bèrè fún, fi wẹ̀ mọ́, fi sọ di mímọ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní lẹ́ẹ̀kan sí mò ń tẹnu mọ́. Ọ̀yá, àní nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú àjọ yín gbogbo, níwájú ẹnikẹ́ni, níbikíbi òkè lè dé ní àgbáyé, lórí àgbáyé sẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ọ̀yá mọ̀ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, yá mọ̀ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, yá mọ̀ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, yá mọ̀ fi dá mi, nítorí ìṣeun ìfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, yá mọ̀ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, yá mọ̀ dá mi láre sẹ́. Àní níwájú ènìyàn gbogbo, níbikíbi gbogbo yòókù yẹn, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́, àmì nínú àjọ gbogbo, àní níbikíbi yòókù wà ní àkókò gbogbo, Olúwa, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo fi dá mi láre sẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún, yá mo fi dá mi ní orúkọ Jésù Kristi. Bàbá, yá fẹ́ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Mo tún tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní ju ti àtẹ̀yìn lọ, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìyọ́nú àti àtìlẹ́yìn, ìgbéga àti ìṣòro, àdálù àti ìdáláre rẹ àti ìbùkún rẹ ṣe àti ti ènìyàn gbogbo pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni ní orúkọ Jésù. Yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbàjọ àti wá lọ. Yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbàjọ àti wá lọ. Yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbàjọ àti wá lọ. Kí n bẹ̀rẹ̀ sí ní rí gbàjọ àti wá lọ. Àní kí ìtẹ̀síwájú ìdàgbàsókè rẹ̀ torí kó túbọ̀ jẹ́ tàbí tèmi ní àti wá lọ nípa agbára àti àṣẹ rẹ ní orúkọ Jésù Kristi. Bàbá, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìyọ́nú àti àtìlẹ́yìn àti ìgbéga àti ìṣòro àdálù àdáláre rẹ ṣe àti ti ènìyàn gbogbo tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbàjọ àti wá lọ sẹ́. Yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbàjọ àti wá lọ. Fẹ́ àjùlọ tó gbàgbọ́ àṣẹ mi òkò yàtọ̀ mi yà kọ́ mi fún ẹ̀mí àti ẹ̀jẹ̀ Jésù kan fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù kan fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi lọ́rọ̀ mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, láti lè mọ̀ mọ̀ àti láti lè mọ̀ kíyèsí ara àti láti lè mọ̀ mọ̀ kí ni ohun náà tó yẹ láti pínyà pẹ̀lú rẹ̀ àti ẹni wo àbí àwọn wo ló yẹ láti pínyà pẹ̀lú wọn, èyí tí mi ò fi ní ṣubú, tí mi ò fi ní bọ́ sọ́wọ́ àwọn ẹni ibi, ẹni búburú, tí mi ò fi ní padà jẹ́ ẹni ẹ̀sín, ẹni yẹ̀yẹ́ padà mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti wọ́n gbé wọ̀ mí lódìdí. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi kò tó nǹkan kan. Ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí nínú ayé mi kò tó nǹkan kan. Ayé rẹ, bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí, á mọ mú mi pọ̀ sí, á mọ mi ta sí, á mọ mi gbilẹ̀ sí ní ojoojúmọ́. Àní á mọ mi pọ̀ sí, á mọ mi gbilẹ̀ sí, á mọ mi ta sí ní ojoojúmọ́. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, àyíké mi lè máa Kíyèsí, àní kí èmi lè mọ̀ mọ̀, àní kí èmi lè mọ̀ kíyèsí, àní kí èmi lè mọ̀ ṣọ́ra, àní kí èmi lè mọ̀ mọ̀, àní kí ni ohun náà tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, àbí àwọn wo àbí ẹni wo ló yẹ kí n pínyà pẹ̀lú wọn, èyí tí èmi ò fi ní bọ́wọ́, àbí tí èmi ò fi ní dẹni ilẹ̀ padà mọ́. Bàbá ya kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbèwọ̀ mi lódìdí. Àní ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísẹ́, àní kí tó àmọ́ pọ̀ sí, kí tó àmọ́ tàbí àti wá lọ, àní láti lè mọ̀ mọ̀, àní láti lè mọ̀ kíyèsí, àní àwọn àti láti lè mọ̀ mọ̀ àti láti mọ̀ kíyèsí àwọn ohun tó yẹ kí n pínyà pẹ̀lú wọn àti àwọn ẹni tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀ àbí àwọn tó yẹ kí n pínyà pẹ̀lú wọn, àní tí ẹ pé ayé mi ò fi ní bọ́ sọ́wọ́, àyè mi ò fi ní jẹ́ nílẹ̀ pátá, èmi ò fi ní, èmi ò fi ní ẹni tí ayé ọmọ kékeré tí wọ́n mọ̀ sí ilé yàrá rẹ̀ mọ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí ẹ̀mí àtàgbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí àtàgbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Samson sọ agbára rẹ̀ nù, Ọlọ́run padà lẹ́yìn rẹ̀. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní ṣìṣe, tí èmi ò fi ní ṣìwàwù, tí ìfi ní jẹni tí yóò wọ ẹ̀yìn tí ò ní rí ọmọ, tí ń wo wájú tí ò ní rí ọmọ. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè pínyà pẹ̀lú ohun tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, tí fi lè pínyà pẹ̀lú ẹni àbí àwọn tó yẹ kí n pínyà pẹ̀lú wọn, èyí tí ìwọ Ọlọ́run alààyè ò fi ní pa mí, tí ò fi ní kọ̀ mí sílẹ̀, ò fi ní dá mi dá ohunkóhun kan. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbègbè mi lójijì. Àjùlọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè pínyà pẹ̀lú gbogbo àwọn tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, àyè tí mo fi lè pínyà pẹ̀lú ẹnikẹ́ni tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, èyí tí mo fi lè pínyà pẹ̀lú gbogbo àwọn tó yẹ kí n pínyà pẹ̀lú wọn, èyí tí èmi ò fi jẹ́ lájẹ́ òṣìṣẹ́ tí ó sì wà níwájú rẹ̀, èyí tí wọ́n tí mo fi ní jẹni tí ẹ pé yóò wọ̀ èyí tí ò ní rí ọmọ, tí mo fi ní ẹni tí ó wò wájú tí ò ní rí ọmọ, àyè tí èmi ò fi ní jẹni tí wọ́n Ọlọ́run yóò pàṣẹ tí ọkọ̀ ti ṣe àjọ àdáwò kankan. Bàbá ya kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. Ẹ̀yẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tí mo fi lè pọ̀ ní tí mo fi mọ̀ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, láti mọ pínyà pẹ̀lú gbogbo ẹnikẹ́ni tó bá yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, láti mọ pínyà pẹ̀lú gbogbo àwọn tó yẹ kí n pínyà pẹ̀lú wọn, àti láti lè pínyà pẹ̀lú gbogbo ohunkóhun yòówù tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, èyí tí ìwọ Ọlọ́run alààyè òfin di ẹjọ́ òfin ní tàmí nù, àyè tí mo fi jẹ ẹni tí ọmọ wá ìwọ Ọlọ́run alààyè kiri tí ò ní rí ọmọ, èyí tí mo fi jẹ ẹni tí ó wẹ̀yìn tí ò ní rí ìwọ Ọlọ́run alààyè, tí mo fi jẹ ẹni tí ó wò wájú tí ò ní rí ìwọ Ọlọ́run alààyè, tí mo fi jẹ ẹni tí ó wọ̀ tó wò sí tí ò ní rí ìwọ Ọlọ́run alààyè, àyè tí ìwọ Ọlọ́run alààyè òfin ní pa mí tì nígbà kankan, tó fi ní dá mi dán ohunkóhun kan nígbà kan. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí náà mi mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí náà mi mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Olúwa jọ pé bí wọ́n bá pa mí tì tó tán fún mi, kò sí kan tó kù fún mi mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí náà mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún agbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè pínyà pẹ̀lú gbogbo tó bá yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, èyí tí mo fi lè pínyà pẹ̀lú ẹnikẹ́ni tó bá yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, èyí tí mo fi lè pínyà pẹ̀lú gbogbo ẹni àwọn tó yẹ kí n pínyà pẹ̀lú wọn, tí ìwọ Ọlọ́run ò fi ní pa mí tì, tí ìwọ Ọlọ́run ò fi ní kọ̀ mí tì, tí ìwọ Ọlọ́run ò fi ní dá mi dóhun kóhun kan, àyè tí mo fi ní jẹni tí ọmọ wá káàkiri níwájú lẹ́yìn mi tí mo sì ní rí ọmọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa gbénú ìfẹ́ rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi sì máa pọ̀ sí ní ìbùkún, ní ọlá, ní ọrọ̀, nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nínú ìlànà rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí gbogbo ẹ̀kọ́ rẹ tí mò ń gbọ́ lójoojúmọ́ yóò fi mọ sí ọ̀pọ̀lọ, yóò fi mọ sọ ọ̀pọ̀lọpọ̀ ohun rere nínú ayé mi, láti mọ mú mi gbinlẹ̀ fún rẹ, láti mọ mú mi rógòlò nígbà gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá, ó yá gbé wọ̀ mí lódìdí, èyí tí èmi ò fi lè mọ já lágbára nínú ìjìbò iṣẹ́ tá agbára lọ, àní mi fi mọ pọ̀ ní àkọ́tọ̀ ọgbọ́n, ìmọ̀ àti ẹ̀mí sí ìjà tí wọ́n lọ, èyí jẹ́ pé nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò tún mọ pọ̀ sí ní àkọ́tún ọlá, ọrọ̀, ìgbéga, ìbùkún rẹ, èyí tí èmi fi ń jẹ nílẹ̀ láì mọ́ ní orúkọ Jésù. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi Fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ yìí tí mò ń gbọ́ lójoojúmọ́ ni, àì nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́ lóòrèdóòrè ní gbogbo àfẹ̀mọ́júmọ́ ni, àì ní gbogbo àfìdájí ni, àì tí ní àárọ̀ àti ní ọ̀sán àti ní alẹ́ àti ní òrèdóòrè àti nínú gbogbo yòówù tí mo bá wà ní, àì yóò tó mú ọmú ayé mi kó tó mọ gbòòrò fún rere, èmi ó tó mọ pọ̀ sí ní ọlá àti ní ọ̀rọ̀ ní ìgbéga ní ìbùkún ní ọgbọ́n àti màtí mi ṣe ìjà tí wọ́n lọ ni, àì mi ó tó mọ ní tẹ̀síwájú rere nínú ìfẹ́ ní àṣẹ ìjà tí wọ́n lọ ni. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún ayé rẹ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá o bàbá ẹ̀yà gbé wọ̀ mí lójijì. Àní agbára àti iná ẹ̀mí inú ayé mi kò tó kan. Àní ọgbọ́n ìmọ̀ àti ẹ̀mí sẹ́nu ayé mi kò tó kan. Yàtọ̀ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ní ọgbọ́n ní ìmọ̀ àti ẹ̀mí sẹ́nu mú mi pọ̀ sátọ̀ mú mi tayọ sí látòrí tẹ̀mí mímọ́ rẹ wá. Olúwa, àní gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tó mú mi gbọ́ nígbà gbogbo, èyí tó fi bọ́ mi tó fi kọ́ mi ní òrèdòrè ni, àní kó tó mú mi pọ̀ sí ní ọlá àti ní ọ̀rọ̀ ní ìgbéga ní ìbùkún ní ògo àtọ́lá àti gbogbo ọjà ayé mi. Láti mo túbọ̀ mú mi tayọ sí ìjà tí wọ́n lọ, àní kí mo túbọ̀ gbìnlẹ̀ sínú ẹ̀jà tí wọ́n lọ nínú ìfẹ́ nínú àṣẹ nínú àti wọn tó obìnrin nígbà gbogbo ọjọ́ ayé mi. Àní kọ́ mọ̀ sí okòwò kan tí ó lè mú wálẹ̀ mọ́ láti inú kó akún fún ẹ̀mí mímọ́, agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ju ti àtẹ̀yìnwá lọ, wá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù àti iná ajónirun nínú rẹ̀, láti mọ kọlù àti láti mọ lọ̀ lúlú, láti mọ jórun tẹ́rútẹ́rú. Gbogbo tí ń ṣe Sátánì, àríkèrèkèrè, ọ̀tá, àìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ gbogbo tí ń ṣe ibi àti búburú, àti ilé àti ọ̀nà wọn, àti oko wọn, àti ìgbìmọ̀ àtijọba àti pẹpẹ wọn, àti òòṣà wọn, àti sìgìdì wọn, láti mọ jó gbogbo wọn, láti mọ kọlù wọn, láti mọ lọ, láti mọ jó wọrun. Yálà lójú ọ̀nà mi ni o, ibi yòówù kó wù kí wọ́n wà, àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára, láti sọ mi di àpáta ìdìgbòlù nínú rẹ̀ àti iná ajónirun nínú rẹ̀ pátápátá ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Ọlọ́run ayé gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run àti ìbísọ̀ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Ẹlẹ́dàá ayé gbé wọ̀ mí lódìdí. Olúwa, àní ju tàtẹ̀yìnwá lọ, wá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù nínú rẹ̀ pátápátá. Àní iná àti ara jó nínú rẹ̀ pátápátá. Àní láti mọ kọlù, àní láti mọ lọ̀lọ́lọ́, àní láti mọ jó orun tẹ́rù tẹ́rù láì kù síbi kankan. Gbogbo tí ń ṣe Sátánì àtẹ̀kẹ́rẹ́kẹ́rẹ́, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn àti ìgbìmọ̀ òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú ìran, ogun ìran ẹ̀jẹ̀, àní ogun ẹ̀jẹ̀, àní ogun ọjọ́ pípẹ́ yẹn. Olúwa, ogun àdúgbò àgbègbè, bàbá, àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àní láti mọ kọ́ sọ mi dára pátá dìgbò nínú ẹ̀jẹ̀ àti wọn lọ. Èyí ní àtàjọ nínú rẹ̀ láti mọ kọlù, láti mọ jó wọrun teru teru ju àti wọn lọ. Àní ní àdúgbò, ní àgbègbè, níbi gbogbo, níbi ẹbí, ní ara, ní àdúgbò, lójúmọ́, àní lórílẹ̀‐èdè, Olúwa kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Yà sọ mi dá pátá dìgbò nínú ẹ̀jẹ̀ àti wọn lọ. Àsọ mi di ní àtàlájọ nínú ẹ̀jẹ̀ àti wọn lọ. Àní láti mọ kọlù wọn, láti mọ jó wọn teru teru. Àní gbogbo àwọn agbára ọkùnrin àti ọmọ òkùnkùn yẹn, àti àwọn àti ilé àtọ̀nà wọn, àti ìgbìmọ̀ àti pẹ́pẹ́ àjọba wọn gbogbo pátá, àní láti mọ kọlù wọn, láti mọ lọ wọn, láti mọ jó wọn teru teru. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ọ̀yá, àsọ mi di iná àti àrá àti àpáta àti gbòòrò ẹ̀ pápátá àti wà lọ. Àní kọ́ mi di iná àti àrá àti àpáta àti gbòòrò ẹ̀ àti wà lọ. Sọ mi di iná àti àrá jónirun àti àpáta àti gbòòrò ẹ̀ àti wà lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí àtàgbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀, á túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú rẹ̀ pátápátá ju àtẹ̀yìnwá lọ. Nítorí pé ìwọ nìkan ṣoṣo lọlọ́run ẹ̀rù tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mì, tí ẹ̀rù ohunkóhun kan kì í bà. Ìwọ sì ni Ọlọ́run jìnnìjìnnì tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mì, tí kì í kù síbi kankan. Nínú rẹ̀, wá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú rẹ̀ pátápátá, èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mì, tí ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mì, tó bẹ́ẹ̀ débi wípé gbogbo ibikíbi tá a ti ń kóra jọ pọ̀ níbi ní búburú nípa tèmi, iná àti àrá ni ó mọ̀ tún wọn ká. Àní wọ́n mọ̀ mọ ẹ̀jẹ̀ ara wọn ní àmúyẹ̀rọ tí wájú, wọ́n sì mọ ẹ̀jẹ̀ ara wọn ní àjẹrun. Gbogbo ibikíbi tá a ti ń gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ nípa tèmi ní ibi, àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn àní wọ́n mọ̀ ṣubú sínú idà ara wọn àti sínú kòtò àwọn gan bá fọwọ́ ara wọn gbẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ tẹsẹ̀ ara wọn bọnú àwọn tí wọ́n bá dẹ sílẹ̀ fúnra wọn, nítorí pé kí ni? Àṣẹ àti ọ̀rọ̀ ọwọ́ Ọlọ́run alààyè ni. Nítorí pé wọ́n gbọ́dọ̀ rẹ̀ ga, bàbá, ya sọ mí di ẹ̀rù àti jìnnà nínú rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kì yóò tún sí ẹnikẹ́ni Àbí ohunkóhun kan tó tún lè mọ ṣe ìdíwọ́, ìdènà, àtakò, ìyọlẹ́nu, ìnilára àbí ìdádúró fún mi mọ́ láti mọ rógò, láti mọ ṣeré, láti kúrò ní ẹni ilẹ̀, láti jẹ́ ẹni tó ń sọ̀rọ̀ lógo, láti mọ lékèsà àti láti mọ ṣàṣeyọrí ohun rere. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún wa, gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run ẹ̀rù, àyè tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi. Ìwọ Ọlọ́run jìnnìjìnnì, àyè tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi. Mo ké o ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Látòkè látòkè, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ọ̀yá nínú rẹ wá pọ̀ sọ mi di ẹ̀rù ńlá, èyí tó borí gbogbo ẹ̀rù tí ń gbé gbogbo tí ń ṣe gbogbo ẹ̀rù gbogbo mi pátápátá. Àní kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe. Wá tó sọ mi di jìnnìjìnnì ńlá, èyí tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, èyí tó borí gbogbo tí ń ṣe jìnnìjìnnì pátápátá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kìíní àní wá inú àdìẹ ń di ẹ̀rù láti jìnnà nínú rẹ pátápátá. Ìjẹ́ pé gbogbo bí kíbi yòókù tí wọ́n ní kó àjọpọ̀ níbi ní búburú nípa tèmi, ikú iná àti àrá àní yóò mọ tú wọn ká. Bẹ́ẹ̀ ni àní wọ́n mọ mú ẹ̀já wọn ní àmúyó, àní wọ́n sì mọ jẹran ní àjẹrun gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ rẹ. Àní gbogbo kíbi tí gbé nílé àbí ibi tí gbé gbèsè bí nípa tèmi, àtẹni tí a bẹ̀ lọ́wọ́, àtẹni tí ń bẹ lọ́wọ́, àní wọ́n mọ̀ jù sínú kòtò tí àwọn gan bá fọwọ́ ara wọn gbẹ́. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n bá dé sí àwọn tí kan ní wọ́n mọ̀ ti sara wọn bọ̀, nítorí pé ẹnu rẹ ló sọ, àní àṣẹ ọ̀rọ̀ rẹ ni. Tó bẹ́ẹ̀ débi wípé àní gbogbo tí wọ́n gbé yọ sínú ọ̀ká, àní wọ́n mọ̀ sá ní ìlọ́po méje gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnjánu rẹ, èyí tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi ní orúkọ Jésù Kristi. Àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ní a bá sọ mi di ẹ̀rù ńlá, àti tó gbogbo tí ń ṣe ẹ̀rù mi, àní jìnnìjìnnì àti gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, àní orúkọ Jésù Kristi. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo ọjọ́ ayé mi, àní kì yóò tún sẹ́nikẹ́ni àbí ohunkóhun kan àbí agbára àbí ìgbìmọ̀ kan èyí tó tún lè dùn níwájú mi mọ́, àbí láti mọ̀ ṣe ìdíwọ́ àbí dènà fún mi, àbí takò mi, àbí yọmi lẹ́nu, àbí nira mọ́, àbí gbógun tì mí mọ́. Àní èmi ò tún ṣe dádúró, èmi ò ní ṣe dílé ọ̀rọ̀ mọ́. Àní láti mọ tinú ògo bọ́nú ògo, láti mọ tinú abọ́nú, láti mọ inú gbéga bọ́nú gbéga, láti mọ ṣeré, láti mọ lọ àlùyọ, àní láti mọ gbilẹ̀ fún rere. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, bàbá, agbé wọ̀ mí lójijì sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ìṣerere àti àṣeyọrí ayọ̀ mi, láì mú ìnira kankan dání, pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn, kí n bẹ̀rẹ̀ sí ní gba gbogbo ẹ̀ padà báyìí. Kí n bẹ̀rẹ̀ sí ní gba gbogbo ẹ̀ padà. Wo, Jábèsì gba tiẹ̀ padà o. So ìwọ náà lè gba tiẹ̀ náà padà. Joseph gba tiẹ̀ padà, ìwọ náà lè gba tiẹ̀ padà. Ohun tó nídìí ni agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Lẹ́yìn ìgbà tó bá ti ṣe ìfẹ́ Ọlọ́run tán, àtìlẹ́yìn àti lọ́wọ́ àti ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè. So káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ire ayé mi, ibi yòókù kó wá kọ̀ọ̀kan mi, ọwọ́ ẹni yòókù kó wá kọ̀ọ̀kan mi, ní orúkọ Jésù Kristi, àkọ́bẹ̀ sì di gbígbà padà fún mi. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá àgbàlagbà, ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀ ṣe ní orúkọ Jésù Kristi. Ó yá, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ìpín mi, àní gbogbo tí ń ṣe ayé mi ṣe, àní gbogbo tí ń ṣe ọwọ́ ìwújọ, àní ìpín ìrẹ́ rere mi pátá, ó yá, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pápátá ní orúkọ Jésù Kristi. Pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, àní kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pápátá láì kù síbi kankan. Àní ibi yòókù kó wà kọ̀ọ̀kan mi, ọwọ́ ẹni yòókù kó wà kọ̀ọ̀kan mi, èmi tí a sé mọ́ kọ̀ọ̀kan mi, àní gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run rẹ̀, àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, àní èyí tó ga tó tayọ jùlọ, tó tóbi jùlọ, àní láti lè gbà padà, àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi àti pé mi, ògo mi, ire mi, ayọ̀ mi, àṣírí mi, ìṣeré mi, ìrẹ́ mi pátá gbogbo, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ní orúkọ Jésù, yá kí n bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ padà báyìí, àní bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ padà báyìí, yá kí n bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ padà báyìí ní orúkọ Jésù. Bá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àní gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbà fún padà, kí n bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ padà báyìí, ẹ̀ kó ẹyọ kan, Olúwa kún fún ẹ̀mí àti agbára, kí n bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ padà báyìí.
Ẹni tó wà lọ́wọ́ rẹ̀ ọkàn mi, tàbí wà nídìí rẹ̀ kọ̀ọ̀kan mi. Bàbá, àní ti tèmi ní kí n gba ẹ̀tọ́ mi padà, kí n gbogbo bí kí n padà padà, kí n gba ìpín padà. Yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára láti lè gba gbogbo ẹ̀ padà padà. Àyè gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi pátápátá. Gbogbo ẹ̀tọ́ mi, gbogbo ilẹ̀ mi, gbogbo pé kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátápátá pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ ní orúkọ Jésù. Yá, kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára ní orúkọ Jésù. Yá, gbogbo ẹ̀tọ́ mi, ilẹ̀ mi, ìpín mi, ògo mi, àṣeyọrí mi, ìṣerere mi, yá, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátápátá. Àyè kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátápátá. Àyè kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátápátá pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Kórè ayọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ jáì kò ní sí láti gbà. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá, ẹwà, títóbi àtagbára àti iṣẹ́ ìyanu rẹ̀. Tó bẹ̀ jáì kò ní sí láti gbà débi pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n náà sì mọ̀ yí padà sí rere, tí wọ́n sì mọ̀ yí padà sọ́dọ̀ Ọlọ́run láti mọ̀ yìn Ọlọ́run lógo. Ìjẹ́ pé nípasẹ̀ títí wọn náà, ayé àwọn mìíràn tó mọ̀ gba yí padà rere. Olúwa, kọ́ mi fún ẹ̀wọ̀n, kún mi fún agbára tẹ̀lé mọ́ láti mọ̀ kórè lọ́pọ̀lọpọ̀. Gbogbo ọ̀rẹ́ rere mi kò tún gbọ́dọ̀ nira fún mi láti wá sí ìmúṣẹ mọ́, àṣẹ rẹ̀ kò tún gbọ́dọ̀ jẹ́ tèmi mọ́. Ìkórè lọ́pọ̀lọpọ̀ àníṣe débi wípé kíni ànító àníṣe kan àníkùnrin ọmọ jẹ́ tèmi, àní mọ̀ gbòòrò rere ṣe ń sì mọ̀ ṣàṣírí ayé lórí gbogbo ṣiṣẹ́ rere mi, ìtumọ̀ jàǹfààní rẹ̀ pẹ̀lú àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ Ọlọ́run olùkórè ayọ̀, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún lórúkọ Jésù, yá gbé wọ̀ mí lódìdí. Ayérayé bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lórúkọ Jésù Kristi. Adágbára àjọ àtòbíjọ, yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lórúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító ní àìṣẹ́kù ní àní àkọ́dà sílẹ̀, ànító bẹ̀ jẹ́ ìkòrò sílẹ̀ àti yá jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìtókùn ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, ẹwà, títóbi àti gbéga àti ìṣòro àjọlá àdáláre rẹ, èyí tí ẹnikẹ́ni kò lè rí ìdí rẹ ni. Bàbá, àní orúkọ Jésù, àti bẹ̀rẹ̀ sí ní kọ ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá àti títóbi àtagbára rẹ, àní tó bẹ̀ débi pé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú ayé wọn sì mọ̀ gba ìyípadà rẹ sí Ọlọ́run alààyè. Ògo yóò sì mọ̀ jẹ́ ti Ọlọ́run alààyè. Orin ọ̀pọ̀ orin Ọlọ́run yóò sì mọ̀ kọ́ ènìyàn nígbàgbọ́ débi pé àwọn àmọye àwọn mìíràn mìíràn náà nípasẹ̀ tiwọn náà, ayé tiwọn tó tún mọ̀ gba ìyípadà rere sẹ́ láti mọ̀ ìwọ̀n lógo. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí àtagbára, àní kórè lọ́pọ̀lọpọ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ ètò pé ìwọ lọ́lọ́run olùkórè títọ́ ni. Bàbá, àní iná ẹ̀mí mímọ́ àti agbára tí mo kórè lọ́pọ̀lọpọ̀, àní ẹ̀ tún náà ṣẹ́gun náà ní ọkùnrin tó bẹ̀ jẹ́ ìkùnrin sí láti gbádìí ìkó ẹ̀ tó fọ́ gbọ̀gbọ̀ bùkún àti gbéga ọlá àtògo àti tóbi bí kí n bẹ̀rẹ̀ sí ní kó báyìí. Gbogbo tí ń ṣe ìran rere àìmọ́ kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láì múra kan dání. Gbogbo tí ń ṣe àṣírí àyè kó bẹ̀rẹ̀ sí jẹ́ láì múra kan dání. Àní kébì ó sì máa jàǹfààní rẹ̀, Olúwa mú ẹ̀pá gba àṣẹ rẹ̀ láì múra kan dání. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Fi àjùlọ àti tóbi agbára rẹ̀ hàn. Àjẹ́ kí gbogbo ogun ó sì mọ̀ jẹ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Ẹni kí bẹ̀rẹ̀ sí ní kórè àìlọ́pọ̀lọpọ̀ ní gbogbo nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ní gbogbo ọ̀nà ìwọ lọ́lọ́run. Lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́, ìwọ náà tún ni Ọlọ́run. Bóyá gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà tẹ́ pé lẹ́yìn rẹ ìwọ náà tún nìyẹn. Bàbá, fi dá mi láre. Èyí tí mo ṣe nísàlẹ̀ yẹn ó tó gẹ́. Èyí tí mo ṣe nínú ẹ̀gàn, yẹ̀yẹ́, ìfinisẹ́lẹ́yà, ìpọ́nilójú àwọn ènìyàn yẹn ó tó gẹ́. Bàbá, gbà mí pátápátá, gbogbo ìkọlù ayé mi wá dá padà fún mi ṣe. Tèmi wọ́n lọ dá ìkọlù sóni padà tó fi dàbẹ́ pé wọ́n lálàá. Ọlọ́run, ó yá gba èmi náà pátápátá, gbogbo ìkọlù mi ó yá dá padà fún mi. Jábésì, tèmi wọ́n lọ gbọ́ tiẹ̀ tó sì mú kọ́tà gbọ́ arákùnrin lọ, ó yá gbọ́ tèmi náà. Gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run tó yẹ pé lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni, ó yá lò lórí ayé mi, gbà mí pátápátá. Yá jẹ́ kí n jẹ́ tó tayọ jùlọ ní gbogbo rẹ̀ mi débi pé ògo táwọn ọ̀ràn ìṣáájú yẹ kí wọ́n lò tí wọ́n ò lò ní tí wọ́n fi kú ni, yá kọ́ bẹ̀rẹ̀ sí di lílò fún mi àti tèmi gangan pàápàá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá òtítọ́, Ọlọ́run òtítọ́ ló ní májẹ̀mú ayọ̀. Ó rántí ọ̀rọ̀ rẹ̀ èyí tí wọ́n ti sọ. Wọ́n ní ọgbẹ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lórí.
Ọ̀rọ̀ rẹ̀ sì ni wípé èrò àlàáfíà ni wọ́n ní sí mi, kì í ṣe fún ibi, láti fún mi ní ìrètí ìgbà kẹyìn tó gara, tó dára jù, tó lógo jùlọ. Oníwọ̀ dá mi tògótògó ni wọ́n dá ìyà mọ́ mi. Onírere ni tèmi nígbà gbogbo ọjọ́ gbogbo. Oníbùkún ní ọmọ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Níwọ̀n bá tèmi bàbá ti yàsó tí yàsó láti tọ́ Ọlọ́run mìíràn lọ, ta ni mo ní bí kò ṣe ìwọ Ọlọ́run? Ìdí ni mo ṣe ké o, àní ìwọ tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ lọ. Rántí àwọn ọ̀rọ̀ rẹ wọ̀nyí ní orúkọ Jésù Kristi. Gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ tó fi ń jẹ́ Ọlọ́run pé lẹ́yìn rẹ ìwọ náà tún ni. Ó yá lò lórí ayé mi sẹ́, ó yá fi gbà mí pátápátá, ó yá fi mú mi kúrò ní ipò ẹ̀gàn pátápátá, ó yá fi gbà mí pátápátá, ó yá fi dá gbogbo ìkọlẹ̀ pátápátá. Èyí tí mo ṣe nísàlẹ̀ yẹn tó gẹ̀, èyí tí mo ṣe nínú ẹ̀gàn yẹn tó gẹ̀, èyí tí mo ṣe nínú yẹ̀yẹ́ yẹn tó gẹ̀, àyè ẹ̀gàn táyé gàn mi tó gẹ̀ sẹ́, èyí táyé yẹ mi tó gẹ̀, bàbá tẹ̀bí wọ lẹni tó gba Jábèsì, àyè tó sì mú kọ́ta yóò gbogbo arákùnrin tó gbà tó gbọ́ tó képe ọ, Olúwa gbọ́ tèmi náà, yá gbà mí náà pàpàtà. Ọ̀rá àní pẹ̀sì mi tayọ ní ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, àní tí gbogbo àwọn ará ilé mi, gbogbo àwọn arákùnrin nínú ọ̀ràn mi pátá tó bẹ́ẹ̀ débi pé ògo táwọn ará àṣẹ tó yẹ kí wọ́n ti wọ́n tó fi kò ní àkóbẹ̀ ti di gbígbà fún mi pápátá àti tèmi gangan, kó sì mọ̀ jí ló fún mi láì mú nira kan dání. Ìwọ Ọlọ́run alààyè, tèmi wọ ọ̀nà Ọlọ́run àní tó ṣe títí Abraham, ó yá ṣe tèmi náà ní àṣepèsè tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run nù. Tí wọ́n kan náà ni àdéni tó gbá tó ṣókí tó bùkún obìnrin tó mọ̀, ọ̀yà bùkún ayé tèmi náà láì múra kan dání tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Olúwa, àní èyí tí mo ṣe nísàlẹ̀ yẹn tó gẹ́ o, èyí tí mo ṣe nínú ẹ̀gàn yẹn tó gẹ́, èyí tí mo ṣe nínú yẹ̀dá yẹ̀ mi tó gẹ́, àní èyí tí mo ṣe nínú pọ̀nlẹ́tà yẹ pọ̀nmi tó gẹ́, bàbá ọ̀yà yí ìta yẹn padà padà. Ìwọ tó dá ìkọlọ sóògbà tó dàbí wọn lálàá ni, ọ̀yà gbogbo ìkọlọ ayé mi dá padà fún pátá, ọ̀yà gbà mí pápátá tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, dá gbogbo tí ń ṣe ìkọlọ yẹn padà. Àní kò so mú ìta yẹn kọ́ wa ló gbogbo tó fi jẹ́ Ọlọ́run, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, gbogbo tó bá fi jẹ́ Ọlọ́run, ọ̀yà lò lórí ayé mi, ọ̀yà fi gba ayé mi pápátá. Àní kó òdodo ayé ìlẹ̀lẹ̀, ayé gan, ayé tí mo wà ní o, ayé pọnmi tó ayé pọnmi, àní ayé àrùgò lórí apá àgbà ní pápátá tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ọ̀yà bẹ̀ ṣe mi lóògùn àgbáyé, ọ̀yà ṣe bílẹ̀ ní títa yọ, bẹ̀rẹ̀ sí bùkún ayé mi ní tutọ́, ọ̀yà bùkún ayé mi ní tutọ́ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà kan lógo rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ta ni alágbára tó tún wà lẹ́yìn rẹ? Mo wá, èmi kò rí. Ta ni aláṣepé lẹ́yìn rẹ? Mo wá, èmi kò rí. Ìwọ nìkan lẹni tí kìí ṣe ohun tì. Ọ̀yá, wá ṣe àṣepé ayọ̀ nínú ayé mi. Gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run alágbára tí ò sí alágbára mìíràn lẹ́yìn rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run tó jẹ́ pé kò sí Ọlọ́run kankan mọ́ lẹ́yìn rẹ. Gbogbo tó fi ń jẹ́ aláṣepé tó jẹ́ pé lẹ́yìn rẹ kò sí ẹnì kankan tó lè ṣàṣepé. Bàbá, lò lórí ayé mi, bẹ̀rẹ̀ sí ṣàṣepé ayọ̀ nínú ayé mi. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo ju tàtẹ̀yìnwá lọ. Ayé mi ò tún gbọdọ̀ mọ ìkorò, ìnira àti ìpọ́njú mọ́. Gbogbo ọ̀rọ̀ rere mi kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi láì mú ìnira kankan dání, nítorí pé bí ìwọ ò bá ṣe, ẹni tí ó ṣe kò ṣe. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá aláṣepé, ìwọ ọba tí kì í ṣàṣetì, ìwọ Ọlọ́run aláṣeyọrí, ìwọ ọba tí kì í ṣàṣekọ̀, ní orúkọ Jésù Kristi, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run aláṣepé ni, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run aláṣeyọrí ni, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run jẹ́ pé kò sì sí Ọlọ́run kankan mìíràn mọ́ lẹ́yìn rẹ ni, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run alágbára jẹ́ pé kò sí alágbára kankan mìíràn lẹ́yìn rẹ ni. Olúwa, àní ni mo fẹ́ kó lò lórí ayé mi. Rántí ọ̀rọ̀ rẹ wọ̀nyí o, tó pé ìwọ ní ìwọ ni Ọlọ́run alágbára, àìlẹ́yìn rẹ kò sí alágbára kankan mọ́, ìwọ sì ni Ọlọ́run, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́. Gbogbo ẹnikẹ́ni tó lè mọ pẹ̀lẹ́ ní alágbára, àní ìwọ ó jẹ́ kó fẹ́ fẹ́ àjùlọ rẹ̀, àjẹ́ kó dùn mọ́ pé irọ́ nípa àní ìwọ lágbára. Ẹni tó pẹ̀lú ọ̀rọ̀, ìwọ jẹ́ kó di mọ́ fún pé ìwọ ni Ọlọ́run, kì í rọ́ nípa òun, kì í ṣe Ọlọ́run. Bàbá, àní lo gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi ń jẹ́ alágbára ni, gbogbo agbára tó fi ń jẹ́ aláṣeyọrí ni, tí kì í ṣàṣe, tí kì í ṣàṣegbé ni, àní tí kì í ṣàṣe pàtì ni. Olúwa, ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ ṣàṣepá inú ayé mi ṣe, yá bẹ̀rẹ̀ ṣàṣepá inú ayé mi ní àdàjì, ní àfìmọ̀júmọ́, ní òwúrọ̀, àní bẹ̀rẹ̀ ṣàṣepá inú ayé mi. Ayé mi yá kó gbà yí padà rere pátá, àní ayé mi kó gbà yí padà rere pátá. Gbogbo ọ̀rọ̀ rere mi kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe pátá. Ohun rere gbogbo táyọ̀ ojú ọkàn mi ń gbogbo fún mi kó bẹ̀rẹ̀ sí tèmi lọ pátá. Àní ayé kó bẹ̀rẹ̀ sí gbà fún rere nípa agbára tá a ṣe rẹ. Olúwa, lo gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run níṣẹ́, àní lo gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, tó fi ń jẹ́ alágbára jùlọ, tóbi jùlọ ni. Ìjẹ́ pé kò sí alágbára kankan mọ́ lẹ́yìn rẹ, ìjẹ́ pé kò sọ̀rọ̀ kankan mọ́ lẹ́yìn rẹ, ìjẹ́ pé òtún bá ń tẹ́ ní gbogbo àyòkù jẹ, ìjẹ́ pé ìwọ kì í fi ṣàṣetì ni. Èyí tó fi ń jẹ́ Ọlọ́run kò ṣe ohun tì, èyí tó fi ń jẹ́ Ọlọ́run àní kò ṣe, kì í ṣe ohun láàbọ̀. Olúwa, yà kún fún ní yà gbogbo agbára lórí ayé mi ṣe, yà bẹ̀ ṣàṣegbà ìròyìn ayé mi.
Bẹ̀rẹ̀ sí àṣeparí inú ayé mi, yà ṣàṣeparí oore inú ayé mi. Olúwa, nínú ìran mi gbogbo, yà kí bẹ̀rẹ̀ sí ní tayọ. Ọ̀run rere gbogbo kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi sí pátápátá. Àánú rere gbogbo kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún pátápátá ní gbogbo ọ̀nà. Àní kí bẹ̀rẹ̀ sí ní lékè sá, àní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí ní tayọ sá, àní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí gbogbo pátá, àní àìní tó àìṣọ́kà ní àkókò rere kó bẹ̀rẹ̀ sí tètè ní gbogbo ọ̀nà. Ó yá, bẹ̀rẹ̀ sí bùkún ayé mi sẹ́ nípa agbára àtàṣẹ rẹ. Ó yá, lo gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, yá lo fi àṣeparí inú ayé mi sẹ́, yá fi àṣeparí inú ayé mi. Èyí tí ayé mi kó gbà yí padà rí pátápátá, bàbá. Èyí tí ayé mi kó gbà yí padà rí pátá, Ọlọ́run ayérayé. Èyí tí ayé mi kó gbà yí padà rí pátápátá, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni àti gbogbo àwọn tó fi jẹ́ Ọlọ́run ni. Kì í ṣe fún mi, kì í ṣe fún mi bí kò ṣe nítorí fún ògo àti ìlógo rẹ, bàbá. Lórúkọ Jésù, yá ṣàṣepọ̀ inú ayé mi. Lo gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, jẹ́ pé lẹ́yìn rẹ kò sọ́nà kankan mọ́ ni. Lo gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run alágbára, jẹ́ pé kò sí alágbára kan lẹ́yìn rẹ mọ́. Lo gbogbo agbára èyí tó fi jẹ́ Ọlọ́run aláṣepé tí kì í ṣàṣetì ni. Lórúkọ Jésù, bẹ̀rẹ̀ sí àṣepọ̀ inú ayé mi ṣe. Ayé mi kó bẹ̀rẹ̀ sí tuntun ògùn bọ́nu ògùn náà bọ́nu ànúgbègà bọ́nu ànúgbègà bọ́nu ògùn àyè tútù àtẹ̀yìnwá lọ. Tó bẹ́ẹ̀ gẹ́ àyè bí pé àní gbogbo àgbáyé, àní wọ́n mọ̀ rí ọlá ìwà tó wà tóbi àtàgbà àtọwọ́ ìyàrá ẹnu ayé nígbà gbogbo láti mọ̀ pé àní ìwọ nìkan lọ́lọ́run, kò sọ́nà kankan níbi kankan mọ́. Ìtẹ́nikẹ́ni ò sì ní rí ìdí mi, bàbá, ṣàṣepọ̀ ẹnu ayé mi tó gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wá pàṣẹ, nítorí pé ọmọ aláṣẹ ló ń ṣe. Fún gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ, ìpín rẹ, ire rẹ, ayọ̀ rẹ, fún gbogbo tí Ọlọ́run dá pátá àti gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá. Bó ṣe lónìí, mo pa ní àṣẹ, èmi ò dá lábàá ní orúkọ ti Jésù Kristi. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi gbogbo pátápátá, ìbùkún mi, ilẹ̀ mi, irinṣẹ́ mi, àwọn ohun ọmọ mi, ìwọ ló mọ kí ni àwọn tó jẹ́ tiẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, èmi oníkan tí mo ní yín ni mo ń pè yín. Ibikíbi kẹwàá kọ̀ọ̀kan mi, ọwọ́ ẹni tẹ́wàá kọ̀ọ̀kan mi, ọ̀yá, ẹ dàbẹ̀rú, ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi ní orúkọ ti Jésù Kristi. Ẹ kúrò níbẹ̀, ẹ dàbẹ̀rú, ẹ bà bẹ̀ jẹ́, ọ̀yá, ẹ padà sínú ayé mi, ẹ sì di lílò fún mi pátápátá ní orúkọ Jésù Kristi. Nítorí pé èmi ni mo ní yín, èmi tí mo ti ní ni mo sì paláṣẹ ni mo ń pè yín wá sínú ayé mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ èyí tó dàbí rẹ̀, ó yá, gbogbo ohun tọ́lọ́run dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá, ìdálábà mọ́, mo paláṣẹ fún yín ni, ẹ kọjá lọ sí gbogbo ibikíbi tí ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi wà. Ẹ lọ gbà padà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọwọ́ ẹni yòówù kó wù kó wà kọ̀ọ̀kan mi. Ìtọ́ bá gbà ní kẹ́ fi fún. Èyí tó bá jọmọ́ ti kú, ẹ pàdánù láti fi gbà padà. Èyí tó bá náà wọ̀ gbà lẹ́rọ̀, ohun tó bá gbà ní kẹ́ fi fún láti fi gbà. Àní ẹ rí wípé ẹ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi wá lọ́wọ́ ẹnikẹ́ni yòówù kó jẹ́ tipá tìkúùkù tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àní mo paláṣẹ ni, èmi ò dá lábàá o, èmi ò ní nǹkan tó ní nǹkan rẹ̀ ni mo ń paláṣẹ. Àní ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi láti inú májẹ̀mú àtàgbọ́rọ̀ Ọlọ́run alààyè wá gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ ẹ̀yìn tí mi ń jẹ́, àní tó pa aláṣẹ ni mí nínú Ọlọ́run alààyè àti fìdí ẹ̀ múlẹ̀ pọ̀ ọmọ aláṣẹ mi lẹ́sẹ̀ pàṣẹ fún gbogbo iṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè. Ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ire mi, ìpín mi, ògo mi, àṣeyọrí mi, ìgbéga mi, ìbùkún mi, mo paláṣẹ ni, mi ò dá lábàá o, ní orúkọ Jésù. Gbogbo ibikíbi tẹ wà, àní kì í ṣàyè yín, àní ẹ bà bẹ̀ jẹ́. Ọwọ́ ẹnikẹ́ni yòówù kó lè wà, àní kébikébi tá a fi ń sọ, àyè tẹ́nikẹ́ni tá a fi sọ yèmí ọ̀fẹ́ mọ́, àní ẹ bà bẹ̀ jẹ́, dàbẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ kúrò níbẹ̀, ẹ padà sọ ẹnikẹ́ni ló fún mi ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, àṣeyọrí mi, ìrere mi, iṣẹ́ mi àti iṣẹ́ ìránṣẹ́ mi, àṣeyọrí ọjọ́ mi àti gbogbo tí ń ṣe àwọn oníṣẹ́ ayọ̀ mi, kọ́ bá gbogbo, mo padà ṣe ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo ibikíbi tẹ wà, ẹni yòówù kó gbé yín ka mọ́, àní yòówù kó lè ka yín mọ́ra, àní kẹ́ni yòówù kó tó lè sọ ẹ pé òun ló láṣẹ lórí yín. Ọ̀yá, àní ẹ kúrò lọ́dọ̀ rẹ̀, àní ẹ bà bẹ̀ jẹ́, ẹ dàbẹ̀ rú, ẹ fọ́ bẹ́ẹ̀ gbà dúdú. Ọ̀yá, àní ẹ padà sínú ayé mi báyìí, ẹ di lílò fún báyìí. Ìtọ́ pé èmi oníkan tí mo ní àtàláṣẹ tí mo ní, mo paláṣẹ fún yín o, lórúkọ Jésù, ẹ padà sínú ayé mi báyìí. Àní ẹ kúrò níbi tẹ wà, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún pátá. Àní ẹ kúrò níbi tẹ wà, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún pátá ní orúkọ Jésù Kristi. Àní ẹ padà sínú ayé mi, mo wá sí mo ní pé ẹ di lílò fún pátá. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ire mi, àìgbéga mi, ṣolúkọ àṣeyọrí mi, ìrere mi, àní gbogbo tí ń ṣe ayọ̀ mi pátá, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún pátá nípa agbára àṣẹ Ọlọ́run alààyè. Ǹjẹ́ ẹ tún gbọ́, mo paláṣẹ ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tọ́lọ́run dá pátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tọ́lọ́run dá pátá, àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ẹ kọjá lọ síbi gbogbo kíbi tí ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi wà. Àní láti ìsinsìnyí lọ, ọ̀yá, ẹ kọjá lọ síbi gbogbo ibikíbi tí ẹ̀tọ́ àti ìpín mi wà. Ẹ kọjá sí ọwọ́ ẹnikẹ́ni tí ire àti ire mi wà lọ́kọ̀ ọwọ́ rẹ̀. Ọ̀yá, àní tẹ̀lé tẹ̀lé ẹ lọ́ mọ gbà padà fún báyìí. Àní lọ́ mọ padà fún báyìí. Mo paláṣẹ ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátá, ohun gbogbo tọ́lọ́run dá pátá, àní ẹ kọjá lọ síbi gbogbo àjọ ẹnikẹ́ni yòówù kó jẹ́ ibi tí ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi wà. Àní tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù, ẹ lọ́ mọ gbà padà fún báyìí. Ní orúkọ Jésù, àní tẹ̀lé tẹ̀lé ẹ lọ́ mọ gbà padà fún báyìí. Ní orúkọ Jésù, àní tẹ̀lé tẹ̀lé ẹ lọ́ mọ gbà padà fún báyìí. Tí gbogbo agbára.
Ni àní tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run ni. Àní mo wọnú májẹ̀mú àtàgbára àti àṣẹ Ọlọ́run àlọ́, mo pa láṣẹ fún yín ní owó tó pọ̀ máa láṣẹ lèmi ṣe. Àní gbogbo tí Ọlọ́run dápá tó gbogbo iṣẹ́ ọwọ́ Ọlọ́run àlẹ́ pátá, ẹ kọjá lọ sí gbogbo bíkíbi tí ẹ̀tọ́ àti ìpín àti rèmi wà. Àní ọ̀dọ́ ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, ìjọba gbà ní kẹfẹ́ fún èyí tó bá lówó kó rẹ̀ ní wọ́ọ́rọ́wọ́. Àní tọ́rọ̀ ẹ̀ bá jọmọ kó èlù pa láti gbẹ̀tọ́ mi padà fún mi. Àní kán lẹ́pẹ̀ kán tó bá kán kápẹ́ kán lápẹ́ kán lẹ́sẹ̀ láti gbẹ̀tọ́ mi padà fún mi. Èyí tó bá rọ̀ bá jọmọ ẹ̀yàwó láti gbẹ̀tọ́ mi padà fún mi. Ó kọ́ soso tó ṣe padà fún mi kẹ́ àní ẹ kọjá lọ sí gbogbo tẹ̀tọ́ mi wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ lọ gbẹ̀tọ́ mi padà fún mi lẹ́sẹ̀ ní orúkọ Jésù akólé mi lọ́wọ́. Àní kó bẹ̀ sí jílò fún mi, ẹ lọ bá gbogbo tiẹ̀ tó padà fún mi sẹ́ kí wàá kólé mi lọ́wọ́ àjílò fún mi kó bá daṣọ lọ́wọ́ àlàyé. Mo pa àṣẹ mi ò dára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́yìn. A ti kọ́ nípa tèmi wípé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti ibi mímọ́ wá lèmi ọmọ rí gbà ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi àti nínú gbogbo tí mo bá ṣe. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run alààyè ní ọmọ jẹ́ tèmi lábẹ́ àkóso bó ti wù kó rí nínú gbogbo tí mo bá ṣe. Èyí tó túmọ̀ sí wípé àṣetì, ìdààmú, àìlábàáfàtó, ọmọ fọgbára káká ṣe rere kì í ṣe ti tèmi. Ẹ̀tọ́ mi ò sí ẹ̀kọ́ ká síbi kankan, ẹnikẹ́ni ò sì lẹ́tọ̀ọ́ àti gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ mi pẹ̀lú. So gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ìrànlọ́wọ́ tòótọ́ láti ibi mímọ́ wá tí ń ṣe tọ́lọ́run àti àtìlẹ́yìn tòótọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè wá láti Síónì wá ni. Yá kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà báyìí. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní tàn, kí n bẹ̀rẹ̀ sí kí n jẹ́ ẹni tó ń fọ̀ ní ògo, tó ń sọ̀rọ̀ ògo, tó ń pàṣẹ nínú ògo, tó ń yan nínú ògo, tó ń sun gbogbo nínú ògo, lókè lókè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi dà, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi dà, àní gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi dà, àní láti mọ mú kí ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ wà ní àníkọ́ mọ tẹ̀mí lọ́wọ́ nítòótọ́ gẹ́gẹ́ bí a sì fìdí rẹ̀ múlẹ̀ fún mi wípé ìrànlọ́wọ́ àti ọ̀dọ̀ Ọlọ́run àní láti ibi mímọ́ wà lèmi ọmọ orí gbà ní ojoojúmọ́, kí àtìlẹ́yìn nítòótọ́ àti lójú tọ́nà kó bẹ̀rẹ̀ sí tí bẹ̀rẹ̀ sí ní rí wọn báyìí. Àní gẹ́gẹ́ bí a sì fìdí rẹ̀ múlẹ̀ pé láti sọ́nù àlèmí ó di ìrànlọ́wọ́ mi ó sì wá sí ìrànlọ́wọ́ Ọlọ́run aláṣẹ. Ọ̀yá ní orúkọ Jésù mo pa láṣẹ o. Ọ̀yá gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíjà mi fún báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíjà mi fún mi sẹ́. Àní ayé mi ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ nínú ògo tó àtìwá lọ. Àní iṣẹ́ mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ nínú ògo tó àtìwá lọ. Ìgbéga ọ̀tun rere kọ́ bẹ̀rẹ̀ sí dé bá ayé mi tó àtìwá lọ. Àní àyípadà kó dé bá ayé pápátá tó àtìwá lọ. Ayé mi tó gbọdọ̀ mọ ìkòrò mọ́sẹ̀. Àní àṣírí ayé kọ́ bẹ̀rẹ̀ sí dé tèmi pápátá. Àní oró gbogbo tọkùnrin kọ́ bẹ̀rẹ̀ sí tèmi lọ pápátá ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíjà mi fún mi sẹ́. Àní bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ ìròyìn àìmúròyìn àìwọlé wá fún mi sẹ́. Àní láti bí mímọ́ láti Síónì wá. Àní ìrànlọ́wọ́ Ọlọ́run àti àtìlẹ́yìn Ọlọ́run àlàyé kí bẹ̀rẹ̀ sí rí wọn báyìí, kí bẹ̀rẹ̀ sí rí wọn báyìí, títí àṣẹ wọn kí bẹ̀rẹ̀ sí rí wọn báyìí. Ìtẹ̀síwájú rere, ìdàgbàsókè rere, gbòòrò rere, àní kó sì mọ̀ dé báyìí, kọ́ dé bá ṣe mi, kọ́ mọ̀ dé gbogbo tí ṣe tí lèmi àti gbogbo ṣe tí wọ́n bá ta ní orúkọ Jésù Kristi. Àní wọ́n bá ṣe oyà, àní bẹ̀rẹ̀ kí wọ́n láti mọ̀ tí fún mi. Ayé mi ò tún gbọ́dọ̀ wà lẹ́mọ̀. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ nùkọ́ bẹ̀rẹ̀ sí nùkọ́ bọ́nu wọn lábọ́lá nígbà yàbọ̀nù gbé abọ́nu ṣe mọ́ ṣe rere. Àṣẹ àròrò wíwá kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi bàbá ìrẹ́lẹ̀ ìkọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún báyìí. Àní àṣọrí àyọ̀rọ̀ kébì sí mẹ̀ ṣe, àní kí bẹ̀rẹ̀ sí àṣọrí àyọ̀rọ̀ rere gbogbo pátá. Àní kí bẹ̀rẹ̀ sí kó jàǹfààní oore gbogbo wá láti mọ̀ máa ṣe. Àní kí mọ̀ ṣe sí lára àwọn tẹ́ pé wọ́n ń ṣe oore, àní sọ wọn náfààní àti jàǹfààní rẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ kí mọ̀ láti mọ̀ tí àmì fún mi sẹ́. Àní ẹ̀yin oníṣẹ́ àmì, ẹ̀bẹ̀ kí mọ̀ láti mọ̀ tí àní ohun tó máa ṣẹlẹ̀ àti tẹ́ fi mọ̀ kàmílà lọ́gọ́ láti mọ̀ tí àmì fún mi. Ọ̀yá àní kọ́ bẹ̀rẹ̀ sí ń ṣe báyìí nípa gbọ́ àti àṣọ lọ́wọ́ àlàyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, bó lẹ sì jẹ́ kọ̀ọ̀kan mi, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé kí ni ẹ kò ní dẹ́yìn, ẹ kò ní jáwọ́ láti mọ wá ìṣubú àti ìpalára àti ìnilára fún ayé mi sẹ́. Ẹ̀yin lẹ mọ̀. Gẹ́gẹ́ bí àwọn ọlọ̀tẹ̀ sí Mósè lọ́jọ́ kìíní àná ṣe di ìjẹ fún ilẹ̀ jẹ láàyè, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ di ìjẹ fún ilẹ̀ jẹ, àti ilé àtọ̀nà yín, ẹ di ìjẹ fún ilẹ̀ jẹ, ẹ run dànù. Àánú àti oore ọ̀fẹ́ ó ká kúrò lórí ayé yín, ẹ run dànù. Èmi ò fẹ́ mẹni tẹ́ ṣe fẹ́ mọ́, bó lẹ ṣe jẹ́, bó lẹ ṣe súnmọ́ sí mi, bẹ́ẹ̀ lẹ ṣe súnmọ́ sí mi, bó lẹ ṣe súnmọ́ mi àbí bó lẹ ṣe jìnnà sí mi tó, ibi tẹ́ wà, ìfẹ́ mọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pra ẹni kì í gbọ́ kì í gbà, gbogbo ẹ̀yin tẹ́ pra ẹni pé àníṣe àfìgbà tá bá Ẹ̀jẹ̀ àgbà tá a bá rí pé àparun, àgbà tá a bá rí pé àjẹrun ni ọ̀rọ̀ yín, àìní orúkọ Jésù Kristi, mo sọ ọ́, mo tún tẹnu mọ́, mo tún paláṣẹ ní orúkọ Jésù, ẹ run dànù. Ìjọ pé oore ọ̀fẹ́ àtàánú kákò lórí ayé pátápátá, àní ẹ run dànù. Ẹ gbọ́, àní mo sọ, mo tẹnu mọ́, mo paláṣẹ ní orúkọ Jésù, ẹni ẹ run dànù. Ìjọ pé ní ti tèmi, èmi ò sí ní ẹni tẹ́tún lè mọ yọ lẹ́nu mọ́, ìtẹ́lẹ̀ mọ́ ní náírà mọ́, tẹ́lẹ̀ mọ́ gbógun tì, àbí tẹ́lẹ̀ mọ́ dájú, tẹ́lẹ̀ mọ́ fara ní, àbí tẹ́lẹ̀ mọ́ fàkókò ìṣòfò mọ́, àbí ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ́ gbèsè lẹ́tọ̀ọ́. Nítorí pé kí ni? Ọmọ oore ọ̀fẹ́ àti àánú lèmi ṣe, àní tí Ọlọ́run lèmi ṣe. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni ó ti dá mi láre, ó ti rà mí padà, ó ti sọ mi di mímọ́. Èmi ò sí ní ìdálẹ́bi mọ́. Àní Jésù ti kú, ó ti wá sáyé, ó ti fẹ́, ó ti pa, ó ti jíǹde, ó sì pa láti pa gbogbo iṣẹ́ ìṣó kòkòrò náà. Àní lórí ayé mi, ègún, èpè àti májẹ̀mú náà gbogbo, àní ọ̀kọ̀ọ̀kan nínú òtún ní pàtàkì mi, ogun ẹ̀jẹ̀, ogun ọ̀rọ̀ kò ní àlẹ́ kankan lórí ayé mi mọ́. Àní tó pé kí ni? Ẹ̀jẹ̀ Jésù Kristi ni ẹ̀jẹ̀ tó ń sọ̀rọ̀ ayé mi. Èmi ti di òmìnira kò ní gbogbo tí ń ṣe ìdálẹ́bi gbogbo pátá. Èmi ò sí ní tẹ́lẹ̀ mọ́ ìdálẹ́bi mọ́. Ìdí mo ṣe ké owó ta ni yín, ẹ̀yin wo ni èmi ò fẹ́ mọ̀. Ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, bó lẹ̀ ṣe kọ̀ọ̀kan mi, ẹwà tó ṣe wà lójú kọ̀ọ̀kan mi, ìkan ṣoṣo tọkàn mi ni wípé kí ni, àní wọ́n bá tẹ́ bá ti kọ̀ tẹ́yìn ẹ kò ní jáwọ́, ẹ kò ní tẹ́yìn láti mọ lépa mi níbi ní búburú ní láìdára, láti mọ gbégi lójú ọ̀nà mi, láti mọ dá mi dúró, láti mọ fàkókò mi ṣòfò. Ó yá, àti ẹ̀yin àti ilé àtúnà àti gbogbo ẹgbẹ́ àti ìjọba àti ìgbìmọ̀ àti gbogbo pẹ́pẹ́ àti òrìṣà pápátá gbogbo, ó yá, ẹ run dànù. Àánú òtò rọ̀ fẹ́ kákò lórí àní ẹ run dànù. Láì sí àánú kan, mo ní ẹ run dànù. Ẹ̀yin yòówù kò wù kẹ́, àní ẹ run dànù. Ìjọ pé èmi ò sí dá dúró mọ́, èmi ò sí dí lọ́wọ́ mọ́, èmi ò sí dé lọ́nà mọ́, èmi ò sí takò mọ́. Àní torí pé Ọlọ́run ti ṣàṣepẹ́ inú ayé mi, agbára àti ìgbẹ́kẹ̀lé mi àti ìrètí mi, Ọlọ́run ti fi ó ti ní ẹni Ọlọ́run mi àti Jésù Kristi. Èmi sì ti jẹ́ ìdáláre àti dámiláre, kò sí ẹ̀pẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi, kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́. Ó yá, àní ojú mo tẹnu mọ́lẹ̀ kẹsẹ̀ ẹ run dànù. Ẹni yòówù kò wù kẹ́ jẹ́, ibi yòówù kò wù kẹ́, ìgbìmọ̀ yòówù kò wù, ẹni ẹ run dànù láìsí àánú kankan, ẹ ṣòfò dànù nípa agbára àti àṣẹ Ọlọ́run láàyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára rẹ èyí tí wọ́n tún fi ṣàṣepẹ́ inú ayé mi ní àkọ́tún ní ìdajì ní àfẹ̀mọ́júmọ́ ní òwúrọ̀ yìí. Fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tí wọ́n tún fi dì mí mú, tó tún fi ṣe mí lẹ́ni òkè, tó tún fi gbú mi ga sí ní ọ̀tún yìí ní ìdajì ní àfẹ̀mọ́júmọ́ ní òwúrọ̀ yìí. Gba ọpẹ́ àti ìyìn mi. Èyí jẹ́ pé o tún mú mi wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ láti lọ ṣe rere, láti lọ rógo, láti lọ tayọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá mi yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ tó pé mi mọ rírì títóbi àtagbára àti ìyanu àti ìfẹ́ rẹ lórí ayé mi. Fún àṣepá ìhòòrò mìíràn tí wọ́n tún ti ṣe inú ayé mi ní ìdajì ní àfẹ̀mọ́júmọ́ ní òwúrọ̀ ìkùtùkùtù yìí. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ Ẹ̀mí Mímọ́. Ayé rẹ Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Èyí tó pé ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ tó ń ṣohun ńlá, tó ń ṣohun ìyanu ni, èyí tí à ń gbéga nígbà gbogbo ni. Ìwọ ti fi di ọwọ́ ọ̀tún mi, ìwọ ti fà mí sókè, ìwọ sì tún fà mí sókè ní ọ̀tún, ìwọ sì mọ gbé mi ga nígbà gbogbo. Pàápàá jùlọ, ìwọ ó tún mú mi jáde nínú ọ̀sẹ̀ ní àtàlàfà pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún, ayọ̀ àti gbéga. Ó sì tún mú wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, gbogbo agbára tó fi jọ lọ láti lọ ṣe rere nínú ọ̀sẹ̀ tuntun mìíràn, àní ju tọ̀sẹ̀ yìí lọ àti àwọn tuntun tí kọjá lọ. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ìgbèkùn ayé mi tí wọ́n yí padà pátá, gbogbo àìtọ́ sọ di òmìnira pátápátá. Bàbá, ògo ni forúkọ rẹ fún gbogbo àwọn ìkólọ ọjọ́ pípẹ́ mi tí wọ́n bẹ̀rẹ̀ sí dá padà fún gbogbo agbára àṣẹ rẹ. Ògo ni forúkọ rẹ. Mo yìn ọ́ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ fún ìre tuntun mìíràn tí wọ́n tún ṣiṣún ayé mi. Àní láti mọ ayé mi fọ̀ nínú ògo, láti mọ ayé gbìyànjú nínú ògo, àní láti mọ tinú lábọ́nà nínú gbéga bóra nínú bùkún ọ̀nà ògùn. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, o ṣé àtóbi jùlọ, olóore ọ̀fẹ́, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba títí ayé lèmi ò mọ yìn ọ́, èmi ò mọ gbórúkọ ga. Èyí tí mo sì kí Olúwa síwájú àti yà mọ gba ògo lọ, yà mọ gba ìyìn lọ. Iná Ẹ̀mí Mímọ́, agbára àṣẹ àtijọba àti tóbi rẹ, wàá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, wàá túbọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí, wàá túbọ̀ fi tó agbára rẹ hàn bó ṣe fẹ́, wàá túbọ̀ jẹ́rìí wàhálà bó ṣe jẹ́rìí wàhálà, láti mọ mú kí ògo yóò túbọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ lọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àtàwọn táwa níbí àtàwọn tí wọ́n ń gbọ́ àti wọ́n wò wá. Olúwa, ká túbọ̀ mọ rí ìyanu rẹ bá ṣe rí lọ, ká túbọ̀ mọ rí ìgbàlà rẹ bá ṣe lọ, ògo yóò túbọ̀ jẹ́ tirẹ̀ nínú ayé bó ṣe jẹ́ tiwa lọ. Kẹ́nì kọ̀ọ̀kan túbọ̀ ní ẹ̀rí ayọ̀ ní ọ̀tún ní ọ̀tún lórí ju àti wa lọ. Bàbá, ẹ̀yà fi agbára tóbi rẹ hàn kí gbogbo ògo sì mọ jẹ́ tirẹ̀ títí ayé èmi ó sì bọ̀yọ̀ ní mo gbórúkọ rẹ. Ó ṣe Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, nítorí pé ìwọ jẹ́rìí agbára, ìwọ sì jẹ́rìí agbára, ó sì mọ jẹ́rìí agbára nígbà gbogbo fún àṣẹ àtagbára tí ó sọ̀kalẹ̀ ní ọ̀tún ní ojoojúmọ́. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ó ṣe Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ayérayé o, ìwọ lọ́lọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apanupọ̀, a sọ wípé o ṣe gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, àti àwa tí a wà níbí, àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, a sọ wípé ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ni fún Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé la ó mọ yìn ọ́, la ó mọ gbórúkọ rẹ ga fún gbogbo àṣepá oore tó tún ṣe, tó ń ṣe ní ayé wa ní òrèdóòrè, pàápàá jùlọ fún èyí tó tún ti ṣe ní àkọ́tún ayé wa ní ọjọ́ tòní, èyí tó tún mọ ṣe nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé wa síwájú àti síwájú sí i, fún ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú wa lọ pẹ̀lú agbára, pẹ̀lú ọwọ́ àtúnrun, ọwọ́ ìyanu rẹ láti ṣe wá lógo náà, láti mú wa ṣe rere lọ́pọ̀lọpọ̀. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, títí la ó mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ nínú ayé wa. Ayé wa ò tún mọ ìkorò, ìdààmú, ìnira, àtúnṣe àti ìṣẹ́ mọ́. Ní gbogbo ọjọ́ ayé wa, a mọ̀ pọ̀ sínú ohun rere, a mọ̀ tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ìbùkún bọ́nú ìbùkún. Gbogbo ilẹ̀kùn rere tó ti ṣí láyé kò ní tì mọ́, yóò túbọ̀ mọ́ sí síwájú àti síwájú sí. Gbogbo ẹni tá a tún pẹ̀lú ní ayé olóyún náírà fógun ayé wa, yóò mọ kú, yóò mọ ṣòfò dànù láì sí àánú àti oore ọ̀fẹ́ dànù, oore ọ̀fẹ́ kankan fún ní orúkọ ti Jésù Kristi. Ìjọba ọ̀run ní orúkọ Jésù kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Agbára àti okun, oore ọ̀fẹ́, ọgbọ́n, ìmọ̀ àti ìtani láti lè fi ìjọba ọ̀run ṣèrèṣẹ́, oore ọ̀fẹ́ tí Bàbá mímọ́ ó yọ̀ǹda rẹ̀ fún wa. Gbogbo ògo sì máa jẹ́ tọ́lọ́run títí láéláé. Bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún alókè ọ̀run.
Àmín, àmín, àmín àṣẹ.